الله تعالى عنه.
احضر لنا في هذا المحضر فلتعتب لنا بنظرة لنا بأن النصر. يا همة غوث الأنام من بار إرفان سائب الفيضة التجاني غوث الأزمنات والأمكنات شيخ الإسلام الحاج إبراهيم النياسي.
إنياس رضي الله تعالى عنه.
يا همة مولانا قلم فيضة سرئي وزفيرئي في العالم مولانا سيدي علي سيزي.
سيدي رضي الله تعالى عنه.
والشيخ الإسلام الحاج إبراهيم قال في حقه: علي خديمي خازن سر كاتبي بالتزيين ملح قد على كل فائك. ورضي الله تعالى عن شيخ محمد الثاني محمد الأول.
أول رضي الله تعالى عنه.
وقال الحاج إبراهيم في حقه أيضا، قال: ألا فاذكري صديق ثاني حبيبنا فقد أنفق الأموال عمر أنفسه. رضي الله تعالى عن المقدم الخليفة الشيخ محمد الأول الطلوري أيلا.
رضي الله تعالى عنه.
أول لك أربعة لك أنا.
أول.
Mẹ́ta la máa ṣe.
أول.
Wọ́n má bàa dá sí kò yé wọ̀nù. Mẹ́ta la máa ṣe. Awwalu kílẹ̀ kejì. Ẹ̀jẹ̀ báyìí wí kó tẹ̀lé ra wọn. Awwalu.
أول.
Awwala.
أولا.
Awwali.
أولي رضي الله تعالى عنه.
الله تعالى عنه.
Torí ibi adé yẹn, bus stop tí yẹn ò ti gbọdọ̀ mọ́ bọ́lẹ̀ tí a bá fẹ́ gúnlẹ̀ ayọ̀ nínú ìgbésí ayé, pàápàá jùlọ lójú ọ̀nà Tìjàníyà lọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá. Òsì tó kàn á pẹ̀lú pé babalágbájá àti babalágbájá kan wọn kì í jẹun papọ̀, wọn ká mọ̀ lọ́jọ́ ń dùn láàrin ara wọn, má wádìí àárín wọn, sórí tí ò wúlò fún wa.
Bóun wọn kí wọ́n jẹ́, kó sì wọ́n kí wọ́n má jẹ́.
Àní wọn tóbi bíjà bá ń bẹ́ẹ̀ àwùlẹ̀ parí ẹ̀ ni baba Sheikh Ibrahim.
Bahamayas radiyallahu ta'ala anhu.
Inú oore tọ́lọ́run ní kí Sheikh Ibrahim ṣe fáyé ni pé gbogbo tí wọ́n ṣe náà kọ́lẹ̀, kódà ibi tí wọ́n ti fún Sheikh Ibrahim látàjẹ ó kọ́lẹ̀.
Kódà kùnú.
Ibi tí wọ́n ti jẹ ata tó ti ta wọ́n lẹ́nu jù ní Kóńgò ó kọ́lẹ̀. Ìgbà tí wọ́n fẹ́ kí ọba lóṣòdì, wọ́n ní mọ̀rọ́tù bí ahababil kiramini amajidi bí làgùsà kọ̀dìjáhù bí abuha a sì jáde. Ẹ pariwo àwálù.
Àwálù.
Mọ̀rọ́rìtù bí ahababin gbọ́mi mọ̀rọ́rìtù bí ahababin kirami amajidi.
Marartu bi ababi kirami wa majidi.
Mọ̀rọ́rìtù bí ahababin kirami amajidi.
Marartu bi ababi kirami wa majidi.
Ṣé o ní bí làgùsà kọ̀dìjáhù bí abuha àṣìyàtì.
Bila
Làgùsà kọ̀dìjáhù bí abuha àṣìyàtì. Awalu.
أول.
Ẹ wí dáadáa. Bàbá àgbà lóṣòdì ọlọ́mọṣà bá kẹwàá.
Àmín.
Ilé wọn àdúrà mọ́tòká ti wà bẹ́ẹ̀ tipẹ́, àdúrà kò ní bàjẹ́ wà bẹ́ẹ̀ tipẹ́, ṣùgbọ́n lápá níbi sọmọ ẹgbẹ́ àpàdà sí ibú òní kọ́sítọ́mà láàfin tọrọ kọ́ lọ́mọdé kí bò tó tún láíláí.
Àmín.
Barika oníṣẹ́ ńlá nàbí Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bàbá àgbà alákòníyì.
Radiyallahu ta'ala anhu.
Níbi kàlẹ́tà wáyé.
Radiyallahu ta'ala anhu.
Abẹ́ gbọ́n kan tó kúrò ní sọ ẹni lakọ́ alima unasin mashrabahu. Oníkálukú ló ní ibi tó ti mú mi tiẹ̀, ilé ibi tá a ti mú mi òun mà ní adarúkọ yìí, bàbá àgbà alákòníyì.
Radiyallahu ta'ala anhu.
Irú àwọn bàbá yẹn tí adarúkọ yìí látòrí ibi tá a ti ń tó bọ̀ yẹn, àwọn yẹn kì í ṣe bàbá tí ọmọ máa ń proud níta pé dáàdì mi kò lè ní iṣu, torí wọn gbélé ayé bàbá ọmọ. Mistake tí gbogbo ọmọ wílì máa ní ni pé a máa rán ọmọ kéwú tí wọ́n wá síbẹ̀ bí ẹni tán wá ṣeré tàbí wọ́n wá dààmú. Ṣàpẹ́lẹ́ ìjọ ni ọmọ kéwú máa ń bá yàwó àfa kiri ògì tọ́mọ àfa máa wà ní ìjókòó.
Láyé jọ́hún ni.
Ìyàwó ní pọpọ́fù, ìyàwó ní pọpọ́fù, òwò ní ká sí mbẹ́.
Ṣáàtà pọ́pọ́ fún ní àbáṣe wá sí.
Ẹ lè sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ má jẹ́ púpọ̀ jù. Tó tá a bá ní kẹ́ má sọ̀rọ̀ bí ipa pa òun yìí ni. Ẹ lè sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ má jẹ́ púpọ̀ jù.
Hayyakumullah.
Torí irú àwọn bàbá tí wọ́n bí wa sí ayé fún àwọn bàbá yẹn náà, wọn kì í ṣe ẹni tí ẹ máa ń sọ pé daddy mi ni pẹ̀lú proud mind. Ayéjọ́ òun ló fit nígbà tí ọmọ àfa máa jókòó tọmọ ọmọ ọlọ́mọ máa bá wọn kiri ògì àbí máa bá wọn kiri ṣúgà. Gbólóhùn tó máa ń tẹ̀lé níjọ́ náà ló jẹ́ kó ọmọ kéwújọ máa fà lọ.
Kí ni bàbá?
Torí ọmọ tó kiri lọ nínú òjò tó bá dé wá ní pẹ̀lẹ́ Ọlọ́run jẹ́ olálùbáríkà, wọn àní rántí sọ́jọ́ ẹ̀ fọmọ wọn.
La ilaha illallah.
Dédé ntọ́mọ máa fi wá gba Ọlọ́run jẹ́ olálùbáríkà irú tọmọ òjò gbà yẹn, òun ni kóun náà ní bàbá ẹ̀ bí àfa kó má rí bí bàbá tí wọ́n bí wọn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá jẹ́ ọkọ èyí tó bá jẹ́ ìyàwó olówó, wọ́n máa ń gbádùn olówó. Tọ́lọ̀ bá tó kádàrà tọmọ, wọn ò tún gbádùn ọmọ. Ṣùgbọ́n yẹn ni tó bá yà sílé alálàfà tó ọ̀báráyè tètè gbádùn ọkọ ṣe é dímọ̀ wàhálà fún ọkùnrin yẹn kí titọ́ mọ́ ó jọjú ju tàwọn tó kù lọ. Toríjọ́ tí wọ́n bí gbogbo ìyàwó tí wọ́n fún àwọn àfa, wọ́n fún wọn níjọ́ òun pé kí wọ́n wá jèrè ọ̀la ni, wọn ní ká wá jèrè ní ìnìkan. Bàbá àgbà Fadilatu Sheikh Islam Alhaji Ibrahim Alakoniyi.
Radiyallahu ta'ala anhu.
Àdúrà tí wọ́n ti ṣe lánàá tó ti gbà náà látàn tún pa òwe tá a bá ń lẹ̀ látàn tún pa. Òun ni wípé ilé náà ọlọ́mọdé ò tú.
Àmín.
Barika oníṣẹ́ ńlá Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Olóore kí yẹn gọ̀, ṣùgbọ́n ọ̀pẹ́ ẹ̀gọ́ ni kó má mẹ́tò bí ọ.
Olóore kí èèyàn gọ̀.
Ṣeun.
Àmọ́ òpin ẹ̀gọ́ ní kí ẹ má mẹ́ni tó bí i.
Bàbá wa Mọ̀lánà Sheikh Islam.
Radiyallahu ta'ala anhu.
Alhaji Abdullah Salahuddin, bàbá wa gbà olódò.
Radiyallahu ta'ala anhu.
Olúwadàkùn ilé wọn tó òjò tú lánàá lónìí tó bá dọ̀lọ́ Olúwa má jẹ́ kó tú láéláé.
Àmín.
Àmín.
Barika oníṣẹ́ ńlá Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn bá wa wala ansa, bàbá wa gbà ẹni tó ń rí omi láti kékeré dàgbà nà wá lásìkò tá a nídìí ẹgbà kálíbà wúlò lásìkò táwọn ẹ̀ma nídìí wa. Torí ibi tí wàhálà wà ní pé òun mọ̀mọ́ rẹ kó ń lè kéwú àti skul torí pé wọ́n nà jù bírèèni ẹ̀ tí ò sí ló jẹ́ ká máa nà wọ́n yẹn nà ọmọ tó yóò bá ṣẹ̀. Wa fadilatu Sheikh Ahmad al-Musfir al-Istijaba wa gbàdúrà.
Adamallahu hayatahu.
Ọlọ́mọṣẹ́ bá ṣe dára fún wọn.
Àmín.
Dùn wọn nú jálẹ̀.
Àmín.
Barika ní sẹ́lá Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bí mo ti máa ń tó ní tò, mi ò kánjú púpọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ò ní dandan kó di wákàtí 3 kéèyàn tó rọ̀rọ̀ sọ. Ìṣẹ́jú 10 ni mo fẹ́ fi sọ débi tí mo ń lọ, ṣùgbọ́n mo gbọ́dọ̀ kọ́kọ́ rí àwọn bàbá yẹn náà, torí gbogbo odò tó bá ti gbàgbé orísun máa ń sábà gbẹ̀rẹ̀. Gbogbo àwọn tí wọ́n ṣe wá lóore, tí wọ́n fi àdúrà kún, ẹlòmíì ìfẹ́ tó ní sí mi débi pé yóò lè máa ṣe làkájà kún láì rí mi sójú, yóò tún pé mi ò ní gbé fóònù. Síbẹ̀ náà wọ́n nífẹ̀ẹ́ wa. Àwọn kan wà tẹ́ pé àtúnjẹ máa sọ̀rọ̀ lójoojúmọ́ báyìí rẹ̀ tó máa yín mú. Ìyẹn àlè ṣàfẹ́kùn yẹn oríire ni. Oríire bá ti pọ̀, ẹni tó bá jẹun lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ó mú yín mú. Gbogbo àwọn tí wọ́n ṣe dáadáa sínú gbèsè ayé wa, Ọlọ́run máa ṣe dáadáa sínú ayé wọn.
Àmín.
Alákarama ní sẹ́lá níbà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Òṣìṣẹ́ tí wọ́n fẹ́ dà, ìwọ ni wàá mójútó.
Kò síṣẹ́ tí máa ń fẹ́ dáa, ìwọ lọ́wọ́ mójútó.
Wọn kọ iṣẹ́ kan níṣẹ́ tó máa ń láàyàn, ẹni tó fẹ́ là níbẹ̀ ni yóò mú ló máa múra sí.
Kò síṣẹ́ tí máa ń láàyàn, ìwọ tó bá fẹ́ láǹdí iṣẹ́ rẹ ló múra sí dáadáa.
Ìkàlẹ̀ bàbá wa gbà Al-Khalifa li Sheikh Ibrahim Alakoniyi.
Adamallahu hayatahu.
Salamun alaykum ya a'immata dinina.
Bàbá wa gbà Al-Khalifa, Ọlọ́run dákun jẹ́ àríyìn pẹ́.
Àmín.
Ya a'immata dinina.
Àwọn òní báyìí sọ pé bàbá Alákòníyì tàná àti tòní, torí pé n tó yà wá sí ni pé táṣọ tàná bá ti bọ́ọ̀lẹ̀ pèní náà ni ó tún gbé wọ̀.
Ya a'immata dinina.
Ọlọ́run jẹ́ kẹ́ ẹ ṣe pẹ́ ni o.
Àmín.
Àti ní tẹ́sí láti jàlífà mi ẹ̀, torí pé gbogbo aláwa òkè lẹ́yìn yìí, kí àwọn akẹ́kẹ́ fẹ́ máa bá yín dùn sí. Ọlọ́run jẹ́ kẹ́ mi yóò gùn dáadáa.
Àmín.
Àlùbáríkà oníṣẹ́ ńlá nàbà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá àlífà, kò sí àlífà tó máa pẹ́ táwọn àbúrò bá ti wọ̀ pa.
Sálífà tó máa pẹ́ bẹ́ẹ̀ táwọn àlefa táwọn àbúrò bá ti wà òkè. Báwọn bá fẹ́ pẹ̀ pa wọ́n fa ayákìlá pa.
La ilaha illallah.
Gbogbo pé ẹ àwọn òjà ń lé wa o, wọn ní tó tóbi lẹ́yìn ni o.
Wallahi.
Tí n tó bá tóbi bá wà lẹ́yìn wa, á mọ̀ pé ẹrù tán máa ń jà sí ni. Kí ló ń jẹ́ kó wọn kì í jà sálífà? Wọ́n máa ń jà sí. Tọ́lọ́ bá ní kí tọ́lọ́ yín sẹ́tù yín sẹ́tù yìí, àlùbáríkà pé gbogbo àwọn tàtẹ̀lé yà wà pa ni o. Oníkàlùkù ń jẹjẹ ẹ̀rọ ń lo mọ́tò, gbogbo nǹkan ń ṣe mẹ̀dẹ̀, ó ń ṣe ó ń sẹ̀mẹ̀ pẹ́.
Ya a'immata dinina.
Tí o bá máa sẹ̀mẹ̀ pẹ́ ni bàbá àlùbá ẹ ti máa fíìlì họ́ọ̀tì o.
Ají. Ya a'immata dinina.
Kí tó máa dùn yín ní pé ẹni tó kéré jù ní òkòkò bẹ̀rẹ̀ wàhálà. Ẹ gbá àìgbọ́n lẹ jẹ́sẹ̀ àlébà ni ẹ dìde. Kò wá ní ṣe láàrin inú ilé, àárín èrò ni ó ti ṣe tó máa ma bẹ̀ẹ́. Dákun má bínú. Dákun ẹ wà parí jọ ni.
Ẹ tún gbadé àfin.
Ẹ tó gbadé àfọ̀nì tí yóò fi lọlẹ̀. Ẹ̀yin lẹ́mọ̀ bẹ́ẹ̀ kí sèmi mọ̀ bẹ́ẹ̀ mọ́. Torí tẹ́lẹ̀ bá dúró ní ṣe bá gbàlagbà tiẹ̀ lẹ́yìn. Wọ́n tọmọdé bá gbàlagbà jà tágbàlagbà bá wí wọn ní kílẹ̀ fẹ́ kó ṣe tẹ́lẹ̀ ẹ lè ná tẹ́lẹ̀. Tó bá wà náà lára gbọ́n òun ló dojú tira rẹ̀ o.
Ya a'immata dinina.
Bàbá àlìfà ẹ ní sanku o.
Àmín.
Ẹ gbàgbé gbogbo yéjì tẹ lò. Bàbá yẹn dàgbà gan, ó yẹ kẹ́yìn náà dàgbà bàjẹ́ ni.
Àdàgbà fàyà.
Ẹ nà bàbá yẹn lò dáadáa. Ṣe mọ̀ pé oríire ni kí n dàgbà yín mẹ́jẹ̀ kí n rẹ́yìn àwọn ọ̀tá kan torí ẹ̀ ò lè rẹ́yìn ọ̀tá tán. Gbàgbé gbogbo ẹ Ọlọ́run já borí ọ̀tá wa, àwọn tó bá wà nítòsí ẹ̀ wà borí wọn. Kọ́dà àwọn kan àwọn tòsí wà á tún kú fún wọn ni wọ́n á tún ní pé Ọlọ́run pa òun náà ò ní rí jẹ o. Ṣùgbọ́n wàá rí gbogbo tó pílánì láti wá ṣe láyé, wàá rí ṣe nínú wàhálà tó wá fi ọ́ ṣe. Ọ̀bọ̀ orí ìtù ìyẹn nìyẹn, kì í ṣe dandan ni kó ń kú fún ọjà yé. Yóò wà láyé, yóò máa lanu gbogbo tó wá ṣe ní èrè sí. Kí ló tó kọ́? Ilé ẹ̀ àlọ́ lágbájá náà kọ́, àwa máa fi Clement máa wá fa. Clement tó wà mẹ́rin náà kọ́, Clement tí ó lè déwájú ẹ̀kọ́ fún nìkan. Bàbá gba Al-Khalifa. Kò ní kú díẹ̀ kẹ́ dààmú.
Àmín.
Kò ní kú díẹ̀ kẹ́ dààmú.
Àmín.
Kò ní kú díẹ̀ kẹ́ fọ́nkú.
Àmín.
Barika oníṣẹ́ ńlá nàbà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìkàlẹ̀ tí a wà yé, ìkàlẹ̀ bíi family house ni. Ìkàlẹ̀ tí mo wíìkì débi ni, ṣùgbọ́n gbàtí mo débi mi wíìkì mọ́. Ah, látijọ́ Thursday àbí Wednesday láti jí láti yàgò lẹ̀ báàgì la máa gbé káàkiri.
Wàláyé.
Mo ti ń bọ̀ láti kí lórúkọ bí ta lọ iná ọ̀rẹ́ níbi tó 10 yà kọ́kọ́ fi orí lọ́lẹ̀ síbi kan náà, òun yóò wá torí tí n bá sùn dáadáa bẹ́ẹ̀ yẹn àti wá bí máa kú díẹ̀. Kí la fẹ́ mú jáde bẹ́ẹ̀ ni pé dédé ibi tí wọ́n bá ti ń gba tiẹ̀, ìwọ náà kó wọn jẹ. Wọ́n máa gbọ́rọ̀ yẹn, ẹni tó wà òkè pẹ̀lú ẹ̀ tí wọ́n á gbọ́ pé wọ́n ní lágbájá sọ báyìí, ọ̀ pè ní mo ń gbọ́, mo gbọ́ náà sọ báyìí. Kò ṣe kó wọn náà á tèkẹ́ pásánà kó wọn máa gbé sínú wàá lùsọ oríire tó wà lára ẹ̀. Value wà lára oníkálukú, oníkálukú ló ní value. Kódà ẹni tó gọ̀ ó wúlò, ẹni tó rò pó gọ̀ yóò wúlò. Gbogbo ẹni tó bá jẹ́ olóríire wánu ni sọ̀rọ̀.
Gbogbo olóríire ayé pátápátá wọn àná ni wọ́n.
Ìyá ni máa jẹ tó tí ì bá gbádùn. Gbogbo olóríire ayé wánu ni wọ́n.
Gbogbo olóríire ayé pátá wọn àná ni wọ́n.
Tó bá dáa fún ẹ, wánu ni ẹ.
Tó bá dáa fún ọ, wọn àná ni ọ́.
Tó bá kérò jọ, wánu ni ẹ.
Tó bá kérò jọ, wọn àná ni ọ́.
Ṣùgbọ́n àwọn tí ẹ rò pé wọ́n níyẹn, zero ni wọ́n.
Allahu akbar. Gbogbo ẹni tá a rò pé ò ní zero ni wọ́n.
Tá bá fi zero kún one, kí ló máa di?
Yóò di 10.
Ta ló jù nínú zero àti one?
Allahu akbar.
Hayyakumullahu.
Ṣé zero ni? Ajá pé àwọn tá a rò pé wọ́n dá yẹn, àwọn ló wúlò jù. Tí zero bá wá pé méjì, á di mélòó?
Ó di 100.
Ajá pé ọmọ kéwo mélòó? Ọmọ àjọ ọmọ 100. Àbí kò níjàmọ́ 100. So ìwọ nìkan ni one o.
Ajá sí pé àwọn èèyàn bá wúlò fún mọ́lúdì.
Tábà tó wá rí zero kan sí 100 tàbí tẹ́lẹ̀, kí ló máa di?
Ó di 1,000.
Àwọn tá a rò pé wọn àgbádùn nìyẹn o.
Allahu
Tó o bá jẹ́ ṣé ògidì, tó bá ti ń tọ̀gá fúnra níjọ́ mọ́lídì, o ò lè yẹn lẹ́gbẹ̀ẹ́ ni.
Allahu akbar.
Yàsí.
Wàá fẹ́ pẹ̀lú wọn náà ló ń fa àwọn ní kí ló dé ni mo láìkẹ́ra fífa ni o ò láìkẹ́ra fífa, o ò lè yẹn tó bọ̀ fa ni.
La ilaha illallah. Ṣé ìfẹ́ fúnra rẹ̀?
Wọ́n fi ẹnu fẹ́ màlúù ẹ pé fọgànáìsà ló wà mo láìkì kí wọ́n ṣe pé wọ́n ṣe wàhálà. Stop playing, my fans. Má múra ẹ ṣeré mọ́ ọ̀nẹ́ tí ó bọ̀ sí ni tàbí kó mọ́ lówó fọgànáìsà. Tábà ti wá rí zero bíi mẹ́ta kún mẹ́ta ta ní tẹ́lẹ̀, kí ló máa di?
Ó di 1 million.
Ìjọ tí wọ́n bá fọ́ kọ̀pútà wọn, tí wọ́n bá wá kó lára wọn, zero máa wà lọ́tọ̀, one náà ló padà máa jẹ́.
Allahu akbar.
Zero máa jẹ́ orúkọ zero torí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà zero ni.
Zero ni.
Ó kàn wà ní Wọ́n ní kó dàpọ̀ mọ́ kí wọ́n kún kóun náà lè máa gba yìí kó mọ́ rí. Sọjọ́ tó bá tó wá bínú ẹ wọ́n yìí ń gbé ṣépè gbé wọn ṣépè tọ́jọ́ tó wà ní wá sọ̀rọ̀ yìí ni.
Allah yóò bá kú wọn nìkan.
Jẹ́ fún mùrídà elépè fún alásàlátù elépè torí pé wọn kúnlẹ̀ dáadáa ìwọ ló bí wọn.
Èpè làwọn fi ń lo ṣéwù tiwọn.
Yìí ń gbé ṣépè ní gbé wọn ṣépè jẹ́ kan tún jẹ́ ká yí wọn bàjẹ́ tẹ́nìkan bá yẹ kú wọn ni wá mọ́. Torí ikú tí ó pa wọn ti mọ̀ kó wọ́n ló pa ẹ̀yà lọ larí mọ́nú nínú bedroom ó wá yọ̀ wá fọ́ eyín mọ́ kọ́lfẹ̀tì wọ́n ló pa gbogbo alámọ̀. Wọ́n sọ pé wọn kì í pààyàn náà ni wọ́n pààyàn irọ́ ni èèyàn náà máa ń ríran o. Àdìsá nípa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n khalaqtu unasan bi sharrin fa bi sharrin ya'malun. Àwọn kan wà tí mo dá pé kọ́ máa pààyàn, ìpààyàn náà máa pa wọ́n jẹ́ kan pọ̀ ni. Torí iṣẹ́ tó wọ́n rán wọn ni wọ́n ń jẹ́ tó bá dàrí kìí àmọ́ Ọlọ́run tún wò pé ṣèbí iṣẹ́ tí wọ́n rán ló jẹ́ lóko báyìí.
Wọ́n pààyàn wọ́n ti gba ránkì.
La ilaha illallah.
Èèyàn ní máa fojú ẹrí máa fowó lọ́dọ̀ balẹ̀ fún wa ní kí n máa tọ́ mọ́mí ẹ̀ tó pè yẹn wọ̀n kápẹ́. Ọmọ sukuu ọmọ sukuu wọn sọ pé máa sọ mọ́mí mi lé bẹ́ẹ̀ màmá rẹ̀ ní tó dá lójú ló fà wà á tọmọ kékeré jẹ́ olóma gbẹ́ lóka wà ní wọ̀ yé mi à dáàdì ẹ̀ lónìí.
Kò sí lórí.
Ọmọ tẹ̀sí ẹ̀ táwà òkè wà á kẹ́lẹ́ kó tọ̀ wà á kẹ́tọ̀ gbẹ́ bàbá ní báwọn jẹ pẹ́.
Àmín.
Ọ̀dọ́ yìí mo ti lọ mọ́ kí bàbá àgbà alákòórí yìí.
Yá àyíká tàdínìnà.
Bàbá yẹn bínú sẹ́ni orúkọ yìí nìkan ló jẹ́ náà fún gbogbo yín ni o. Alákòórí yìí nìkan ni mo mọ̀ tó olúkálùkù jẹ́ ni o. Torí ta bá ti fẹ́ lómi lórúkọ mi yóò bọ́ síbò mi. Problem tó ń bẹ ni pé ṣé wù yín yẹn tó tán dókè yẹn òkè ṣòro dé tayọ kó o máa sọ pé wọ́n lọ fọ ẹ̀ dókè ni kí ló máa ń ṣe dókè tẹ́lẹ̀? Máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ gòkè ọ ní débẹ̀ bọ̀rọ̀ o máa rọ́ọ̀fù ẹ̀ náà ni ìyàwó tó fẹ́ sílẹ̀ ẹlòmíì ló ń fẹ́ tẹ́lẹ̀ kó o tó gbà.
Ọba tẹ́kì tó fi dókè.
Ṣẹ̀fẹ́ nìkan ló tó ṣe ẹ̀tú ọkọ̀ kó tó mọ̀ tó bá dẹ̀ fẹ́ jì máa ronú ọ gbọ́dọ̀ dáadáa. Tó bá fẹ́ jì máa ronú pẹ̀lú reason torí tí ẹni tí o bá ti ṣọ̀dọ́ kékeré yóò ṣọ̀dọ́ lágbà. Àwọn apíkì kí mọ̀ ní gbogbo tábà sọ yẹn wàá máa ronú sí ni torí gbogbo tó ń tí wọ́n ti rí rí òun ò ti rí rí ẹni ilé ti lùwọ́rí ẹ ti lùwẹ́rí ilé ti lùwẹ́rí o ti máa bọ́kùnrin mẹ́ta ṣe máa rí òun ò gbọ́ òun ò gbúrú ẹ̀rí afẹ́ fíìlì ẹjọ́ kan jọ́ tó bá wo tẹlifíṣàn níbẹ̀ àdánwò tó fẹ́ jú ni. Yáà.
Àyíká tàdínìnà.
Ro dáadáa ro dáadáa wàláì mo fọgbọ́n gbé ẹ débẹ̀.
Àròjù náà.
Fẹ́ni tó nídìí ọkọ yàtọ̀ sẹ́ni tó fẹ́fẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni tó nídìí ọkọ yàtọ̀ sẹ́ni tó fẹ́fẹ́.
Ẹni tó nídìí ọkọ lẹni tí wọ́n ti ẹni bí mẹ́ta ti jíìtì rí yóò máa bẹ lọ́nà mọ́sálásí ọlọ́run fún lọ́kọ rí ó wà yọjú sí sáwọn àlùkò alájà.
Èmi náà lọ́kọ́ rí.
Agbó ẹgbẹ́ báyìí yóò dáhùn bọ̀rọ̀ rẹ̀ wáyé sára ẹ̀rá ẹ jòkó òun yóò sọ wọn kó jòkó kó lè bá mọ̀ pé wife material ni yóò tara lọ́wọ́ mi ẹ̀pẹ̀lẹ́ ẹ̀rá ẹgbẹ́ ilé ìwúlò òun ti nídìí ọkọ ṣùgbọ́n ilé tó sì wà ní pépérépé yẹn tó wá sáwọn agbó ẹ̀ báyìí kò ní mọ bá dùn tó àlára rẹ̀ ẹgbẹ́ rẹ̀ ẹ̀rá à ń kí mo bẹ́ẹ̀ kò tí ì nídìí ọkọ báwo.
Yá àyíká tàdínìnà.
Kò tí ì fíìlì hot.
Yá àyíká tàdínìnà.
Kò dẹ̀ tí ì fíìlì hit.
Yá àyíká tàdínìnà.
Wọ́n ti gbẹ̀mí ẹ̀gbóná rí.
Yá àyíká tàdínìnà.
Apá àwọn kúrú ò tí bà.
Yá àyíká tàdínìnà.
Breakfast ò tí dọ́dọ̀ rẹ̀.
Ìjábàtú.
Fárídùn.
Ala kulli muslimin. Ìjábàtú. Fardun ala kulli muslimin.
Ambassador, ìṣẹ́jú mélòó ló kù?
Láfúnra wọn ṣe ojú bàbá.
Mo kí bàbá wa Fadilatu Sheikh Abdul Kabir Kosh.
Ramallahu hayatahu.
Àwọn ẹ̀gbọ́n wa ni wọ́n, aṣáájú wa ni wọ́n, ọ̀gá wa ni wọ́n ṣe. Ọlọ́run dákun jẹ́ àríyàn pẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ pẹ́ fún wa.
Àmín.
Ọlọ́run jẹ́ lò pẹ́.
Àmín.
Baraka fi ṣẹlẹ̀ nàbà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bọ́ bá ṣe tóbi tó, wọ́n kàn máa ń pè ní kábíyèsí ni, òun náà lẹ́gbọ̀n. Ẹgbẹ́ ẹ̀ tọ́jọ́ bí wọn náà ẹgbẹ́ ẹ̀ ní ìjọ tí wọ́n ti ṣe adé ọmọ pẹ̀lú orúkọ tó ń jẹ́. Àìráyè mọ́ ni gbogbo wa tí wọn àjọ máa ń rìn tẹ́lẹ̀ ní àìráyè tí wọn àìráyè tiwa. So àdúrà tí ewé níjọ́ òun náà lẹ́tìrì tó ń ti fẹ́ máa ṣẹ́ náà sí gbígbà yìí lọ́nà díẹ̀ pẹ́ fún wa.
Àmín.
Àmín.
Bàbá mi àgbà tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ wọn Fadilatu Sheikh Abdulhamid Al-Ilori.
Ramallahu hayatahu.
Ẹgbẹ́ dáadáa.
Ramallahu hayatahu.
Tí mo nídìí ẹni tó máa fìfẹ́ hàn mí, bàbá yẹn nìkan ni mo kọ́kọ́ rí.
Allahu akbar.
Níjọ́ tí mo nídìí ẹni tó máa fìfẹ́ hàn mí ní dédé ìgbà tí iṣẹ́ ń họ́ọ̀tì lọ́wọ́, àwọn ni mo rí. Mi ò dẹ̀ rí wọn lásán, mo rí wọn dáadáa ni. Mo rí wọn pẹ̀lú ìmọ̀ràn, mo rí wọn pẹ̀lú gbẹ́lì náà mọ̀. Wọ́n ṣe dáadáa jù. Èrè tó dájú náà ni pé gbogbo ń tẹ́ bí ni gbogbo wọn ó dòdìdí láyé.
Àmín.
Kọ́lá fáàlì mi wájú Ọlọ́run.
Àmín.
Kọ́lá Sheikh Ibrahim.
Ya sallallahu
Bàbá kí bàbá Karama.
Ramallahu hayatahu.
Ẹwí dáadáa.
Ramallahu hayatahu.
Abájẹ́ yẹn lọ́dọ̀ wọn ni àwọn tí wọ́n máa ń kí nírú wọn. Ẹni tí o bá rí tí o bá ṣe wàhálà tó bá yọ, ẹ kí gan. Wàhálà ò ń ṣe fún gbogbo èèyàn tí ó yọ. Àwọn bá Karama wọn lo ayé nígbà tí wọ́n lo ayé, nígbà táwọn tí wọ́n tún jọ lò ó parẹ́, àwọn tí wọ́n lo ayé lọ́wọ́. Tí irú wọn bá sọ pé Ọlọ́run wọlé tójú mi tìrí táwọn ìfúnyàn lè pé tálíkì amòfin tó yàn ní bọ́m̀bẹ̀, torí pé gbogbo ohun tójú yẹn máa rí inú ti dáadáa ni wọ́n rí. Gbogbo eré ìtàn máa ń fi lọ́yàn tó bá ti dáa fún yẹn náà tó fojú rí. Sọ̀tọ́ bá lọ́wọ́ bá ní kó máa dá fún ọmọ expect àdáwò kò sí tápẹ́ ní Ọlọ́run ọmọ Ọlọ́run ní wọ́n yọ̀yàn Ọlọ́run máa yọ ẹ̀ tó tọ́ sí wọn àkọ́kọ́ gbúrò náà.
Allah.
Kábí àwọn olówó tá à ń kí pé ó dáa fún wọn yẹn, àwọn náà gba lónìí ni. Gbogbo oríire tẹ́rin tá à ń kí àwọn yẹn lónìí ni. Tó bá mọ̀ ọ́ lóun á fi lè fẹ́, tó bá ti mọ̀ ọ́ lóun á gbé padà. Baba Akarama ọlọ́dàgbàjáre yẹn pẹ́ o.
Àmín.
Barka oníṣẹ́ ńlá nàbà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kí gbogbo yẹn baba baba sasika, gbogbo yẹn alfa pátá, gbogbo yẹn pátá mú kí orúkọ ló ń sami o. Ọlọ́run jẹ́ pé gbogbo yẹn yawa yawa Sayyida Mansura Size.
Radiyallahu anha.
Ọlọ́dàgbàjáre mọ́ mi pẹ́.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n jẹ́ kí ọjà tí wọ́n fi pọ̀n wá, àwọn ni wọ́n jẹ́ ó já àpọ̀nkiri ni wọ́n pọ̀n wá. Kódà níbi tábà tó sí wọ́n wọ́n jà lọ́bẹ̀. Bẹ́ẹ̀ náà ni màmá wa gba mami alùgbà àti yá wa agbárígidoma. Ọlọ́run má jẹ́ kẹ́yìn mẹ́ẹ̀ẹ́ta ọ̀sán kú.
Àmín.
Mi ní gbàgbé yá wa Alhaja Chicago. Ọlọ́run má jẹ́ pé mọ̀ wọ́kùn.
Àmín.
Àwọn ní baálé wa. Àwọn ló ní yìgì everybody. Olóríire wọn púpọ̀, olóríire wa púpọ̀ ni wọn. Ọlọ́run bá a ṣe dára fún wọn.
Àmín.
Gbogbo kàlẹ́ yìí ni mo kí alákòóní yìí tiwa. Bàbá yẹn má bẹ̀rù tiwa yìí ni o. Ẹ̀yin ni bàbá wa, àwọn ni tiwa. Ẹ mọ̀ pé àwọn ṣe sáré pé àrùn kìlẹ̀ wa, wọ́n dẹ̀ dáhùn. Ṣùgbọ́n mi gbọ́dọ̀ sáré pé gbogbo lẹ́wà mistake ni èmi ní bèrè pé àrùn kìlẹ̀ gbà wọn ni kí wá bá a yín.
Hayyakumullah.
Fadala Sheikh alẹ́ sọ pé Abdul Jami, taba lò ní Abdul Jami, ṣé olùlálà lò bẹ́ẹ̀ nítorí àdàdì tí wọ́n fẹ́ jẹ́ kí ṣé Lukmanu jẹ́. Taba lo Abdul Jami, wọ́n máa fún yín ní àdàdì 221. Taba lọ lu Lukmanu, wọ́n máa fún yín ní 221. Wọ́n fẹ́ káwọn lọ kí ṣé Lukmanu bọ́ sáyẹ̀ wọn lẹ́ẹ̀kan náà.
Allah.
So wọ́n fi àdàdì yẹn fi sọ̀rọ̀ sínú ayé ni wọ́n lè ṣiṣẹ́ bẹ́ẹ̀. Afawa Fadilatu Sheikh Muhammad Jami Alakoniyi.
Adamallahu hayatahu.
Olùwà má jẹ́ kó wà nínú àkọọ́lẹ̀ pẹ́ parẹ́.
Àmín.
Má jẹ́ kó wà nínú àkọọ́lẹ̀ pẹ́ má ṣubú.
Àmín.
Má jẹ́ kó wà nínú àkọọ́lẹ̀ pẹ́ má ṣe mistake.
Àmín.
Lọ́dọ̀ Ọlọ́run tá a fojú rí àtọ́lọ́run tá a fojú rí.
Àmín.
Mo rò pé Yorùbá máa ń yé bí. Lọ́dọ̀ Ọlọ́run tá a fojú rí àtọ́lọ́run tá a fojú rí. Ọlọ́run má jẹ́ ṣubú láéláé.
Àmín.
Alibarika naba Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Alfa mi àgbà Sheikh Suleiman Ambassador. Irú bọ́lọ̀ ṣe dá yín yìí ni mo like. Mi tiẹ̀ tó wá mọ̀ pé ẹ̀jẹ̀ inú ilé wa lọ́nà. Àfa kì í ṣe bí ẹni pé ńlá ńlá ló bí àwọn láyé. Gbogbo ibi táfa bá dé máa para mọ́ ni. Kò dẹ̀ ní síbẹ̀ tó mọ kinní kan. Irú àwọn tí wọ́n máa ń lò pẹ́nu. Yorùbá àwa náà, àwa ní baba alágbájá, wọn á ní lẹ́yìn yẹn tó ń kọ́. Afa Sheikh Suleiman bin Sheikh Ibrahim Alakoniyi.
Adamallahu hayatahu.
Olúwa má jẹ́ kí kádàrá dùn ó gbé lára yín o.
Àmín.
Barika oníṣẹ́ ńlá nàbà Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Ẹ fíìtì kan sọ pé ó máa fà ní lágbájá. Ẹ fíìtì bẹ́ẹ̀. Tó wá jáfa pẹ̀lú tó wá bí tó wá ní ọmọ mi là fà yẹn, ẹ ti kájú ẹ. Tí chief mọ́ mọ́ ó lè má bẹ̀rù. Gbogbo nǹkan máa ń pè láàfà lọ́nà ní kẹ́ni. Kọ́dà dálé àkọ́kọ́ àti dálé ẹ̀kejì ló gbé.
Hayyakumullah.
Yìí sáwọn àfà tó ń tọ́ sípítù bẹ́ẹ̀, àfà gangan ni. Àfà tó mọ kéwù tó mọ Sheikh Ibrahim.
Yes, radiyallahu ta'ala anhu.
Àti kọ̀m̀pìtì báwọn. Ọlọ́run ní jẹ́ parí lẹ́lẹ́ o.
Àmín.
Gbogbo ẹ̀yin tó yẹ kí n dárúkọ kí mo dárúkọ yín ẹ̀yin bá mi, Ọlọ́run dákun jẹ́ pẹ́ o.
Àmín.
Ọlọ́run dákun jẹ́ àlùkò yé yín pẹ́.
Àmín.
Níṣẹ́jú 10 tí mo ní màá fi wá sí.
Mo ti kí gbogbo ẹni tó yẹ kí n kí, gbogbo ẹni tó yẹ rò pé kí n dárúkọ yín náà, mo dárúkọ yín sọ́kàn. Tí má ní kí n mú orúkọ orúkọ orúkọ, àsìkò ní sí o. Ọlọ́run dákun jájọ ríra wa pẹ́ o.
Àmín.
Alibarika bíbí Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀hán. Ní ààyè táwa yìí, mo fẹ́ jẹ́ ká sọ ta ni alákòólé kan Ọlọ́run, ta lẹ́ni tó ṣe kí ni?
Ta ni alákòólé kan Ọlọ́run?
Tó kó Ọlọ́run lé kan. Ṣé bí a ṣe ń sọ pé onísúfì ni wá, ṣé òótọ́ la kọ́ Ọlọ́run lé kan, àbí àwọn tí wọ́n ń bú wa náà kọ́ Ọlọ́run lé kan, àbí tòótọ́ la náà níṣe sí tí ó ní èbú lára? Torí ibi tí ayé lọ nísìnyí, ayé ò gba ìyẹ́ mọ́. Tó o bá jẹ́ àfa, tó o bá ráàyè mọ́mọ́ ẹ lọ bí tí wọ́n ti bọ́ ọkọ̀ ń kíw. Gbọ́ mi, kì í ṣe dandan ní kó mọ́ kéwú kán dàfa àbí kán ṣàfà. Wọ́n kàn lè mọ kéwú torí ibi tó bá ti fẹ́ fi bú wọn pé sọmọ àbálágbájá rè ta lápẹ́ kan lẹ́fẹ̀ẹ́ jọ́ sàfà, jọ́ sàfà. Ẹ jẹ́ kí oníkálukú náà ní dókítà nù ọmọ ìgbìyànjú débẹ̀. Aburú tó àwọn dókítà fi ń ṣìyàn nísìnyí ọ̀la ó ní agbára. Tẹ́ bá ti gbìyànjú débẹ̀, tẹ́ bá ti rí pé ẹlòmíì yóò lè jẹ́ pé ibi ló ń pa náà wọ́n ráyè, wọn ní kọ́ máa gbẹ́ nìyẹn lọ, á dẹ̀ lọ kú lọ́nà. Ṣùgbọ́n tó kọ́ ọmọ yín ni tó bá gbọ́ pé dáàdi wọn àbí mọ̀lẹ́bí dáàdi wọn àbí ọ̀rẹ́ dáàdi wọn á gbà. Gbogbo wọn sẹ́ẹ̀tì yẹn láti nídìí àti ilé èèyàn bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó ọmọ kan ṣe sójà. Tẹ́ bá ti fẹ́ mọ́ ṣe mọ̀lúdi kó ń kọ́ wọn èèyàn mọ̀ bọ̀ kán yìnbọn lálẹ́.
Kọ́kọ́ tẹ̀lé ṣe starting.
Kán yìnbọn láàárọ̀. Ó ti ogun wà ní káàkiri. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pẹ́ léèyàn. Ìjọ tó bá ti rí pé o léèyàn ni wọ́n ní fìyà jẹ̀jẹ̀ ọmọ.
Bàbá lọ́yà ń kọ́. Lọ́yà náà ń kọ́.
Ó dandan sẹ́, torí ẹ̀ ló fi gbọdọ̀ fẹ́ ọkàn.
Tọ́.
Kò ní hàn nù. Torí pé Ọlọ́run kì í sábà tó gbogbo tí mo sọ ìsára obìnrin kan gbà mí. Wọ́n máa fẹ́ aláàfáà tó yanjú, afẹ́ dókítà tó wà òkè, afẹ́ lọ́ọ̀yà tó wà òkè. Obìnrin kankan ò lágbára tó lè fi ṣe ìdímọ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ ọkùnrin. Ó máa ṣe tẹ̀mí ẹ̀ máa fẹ́ bọ́ọ̀lù. Mo kí bàbá wa Chief Imam Fadilatu Sheikh Muhammad Al-Kamil, bàbá wa Chief Imam gbogbo Ìlara.
Ramallahu hayatahu.
Àwọn tí bàbá lówòrò nu, àwọn ọmọ bàbá lówòrò nìyẹn. Ọlọ́run dákun jẹ́ pẹ́ fún wa.
Àmín.
Ọlọ́run dákun jẹ́ àríyìn pẹ́.
Àmín.
Ẹ ṣeun gbogbo gbà wá, ẹ ṣeun gbogbo gbà wá, ẹ ṣeun gbogbo gbà wá. Ẹ̀mí yóò lò pẹ́.
Àmín.
Dandan ni kí gbọ́ oyè ní oyè gidi ní oyè tán bá bẹ́ẹ̀ dùn, ṣùgbọ́n oyè burúkú ni tán bá filẹ̀ fẹ́ pé ẹjẹ́ ó jẹ́ oyè yẹn olówó nù ni. Wọn kò lówó nù, bàbá wọn nífẹ̀ẹ́ hàn lé wọn kò lówó nínú. Ogbó tó bá ti dé pé wọn máa fi válù sí ayé máa lépa ẹ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ orúkọ tẹ̀yin kan máa jẹ́ ni pé ìjà wá ìjà ò sí always. Orúkọ yóò jù bá lọ. Ẹ bá jẹ́ chief imam nílùú gbogbo ilẹ̀ yìí, kódà gbogbo òlu tó bá jẹ́ chief imam tó bá ń wẹ̀yìn tó bá rí èèyàn, ó dájú kó wẹ̀yìn kó rí èèyàn pọ̀ èèyàn lọ. Torí tó fi lè wẹ̀yìn, àwọn tó máa pa ẹ̀ náà lọ́wọ́ lẹ́yìn yẹn, ọwọ́ ló máa palẹ̀ mọ́ pé ẹ má bòrí mi pa. Torí ẹnu pé gbólóhùn bàbá wa ìmáàmù ló ń bọ̀ yìí tí wọ́n forúkọ tí wọ́n sí yẹn, wàhálà àti mọ́bẹ́lú mi ẹnu tó máa fi fẹ́ pààyàn jù bá lọ. Bàbá wa ìmáàmù, bàbá wa, àwa ò pa àwọn tá a jọ lọ lé kéwú. Gbàgbé ẹ̀, ọ̀tọ̀ ní àjọ lọ lé kéwú, ọ̀tọ̀ ní kádàrá wa jura wa lọ. Má máa sọ pé mo ju lágbájá lọ, tó bá fẹ́ sọ kó má jọjọ orí. Tó bá lè tó fẹ́ sọ, má tó sọ síta. Ẹni tó bá ti rọrùn fún jù ọ lọ, má sọ pé ọmọ kíláàsì yẹn ni mọ́, wà á lẹ́kẹ́ ìjọ pàdé nínú ayé ni. Ẹ̀ka àwọn kíláàsì wa ni ìfẹ́ ṣe rí yẹn, kódà kò mọ kéwú bàtà ní kéwú good, àmọ́ pé kò mọ kéwú, kéwú mò ń padà.
Ó dàbí ọmọ tó ń pè lálàájì o.
Ó bá ti mọ kí láàrin rò pé lálàájì kó lè bá rí tiẹ̀ rò. Ó wá pè lórúkọ kábàlì mọ̀ pẹ́jọ, ó wá pè lórúkọ káyìnbá mọ̀ pẹ́jọ kíláàsì ni tó ṣe wọ́ ọ̀hún tí inú fi bàjẹ́ délẹ̀ ọ̀hún. 10 years ó ti bàjẹ́, ó tó ti bàjẹ́ báwọn.
Mú fún ìwọ náà.
Bóyá sọ̀hún ó ti da kádà rẹ̀ rò báwọn. Wọn yìí yẹ yẹ tọ́lọ́ bá ti gbọ́lá fún. Kò sí tán pè ní nígbà tó ń tọ́ ni ó kú oríire wọ́n ò tọ́ lérí. Kódà ìgbà tó fẹ́ mọ́ mi ẹ̀, nígbà tó fẹ́ mọ́ mi ẹ̀ mo jẹ̀bà good. Nígbà tó wá jẹ̀bà sí o tó wá di nǹkan. Wọn kì í yẹ̀yẹ́ ọlá. Gbogbo bí a bá ti rọ́lá ẹ̀ pọ́n láyé lé, kódà kójú ọmọ tẹ́ ẹ bá bí ẹjọ́ mọ̀ pọ̀ ọlá válù. Àwọn tó sọ pé ọlá níyọ̀nù ọmọ tí wọ́n ṣe, àwọn tó rẹ̀ sọ pé ilé sanmi olùjòyè lọ, àwọn náà mọ tí wọ́n ṣe. Ọlá níyọ̀nù àwọn ṣe wàhálà tó fi rọ́lá ni ilé sanmi olùjòyè lọ, àwọn kò dáa fún wọn torí wọn ní fòye lọ.
Wọ́n lè títí wọn bá.
Àwọn yà sọ pé ilé sanmi o olùjòyè lọ.
Olùjòyè lọ.
Wọ́n á sọ pé n ta fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú pé ta ni alákòólé kan Ọlọ́run, ta lẹni tó pọ́n Ọlọ́run lọ́kàn, ta lẹni tó fọ́ Ọlọ́run sọ́kàn. Ṣáwa tá a pé àwa ní onítàsọ́wùfù ni, àbí àwọn tí wọ́n bá wá ṣe tàsọ́wùfù tí wọ́n ń sọ pé àwọn tá à ń ṣe ò dáa? Ṣé lóòótọ́ wá ní tí wọ́n sọ pé à ń ṣe yẹn àbírọ̀? Ẹlẹ́kẹta tá a kàn nígbà lọ́wọ́ anybody ní àgbáyé, mo ti sọ bí ẹ̀mẹ́ta ní tuntun sọ, baba Kamali Din, baba Sheikh Adam, baba Sheikh Ibrahim àti gbogbo àwọn afọwà tó fi mọ́ baba Mufti Sheikh Suleiman, baba Olódò, baba Olówòrò, anybody Kò bá jáfa, kò bá sùn náà jù bẹ́ẹ̀ lọ. Tó o bá tún gbé fọ́tò wọn nínú àwọn tí mo dárúkọ yìí, tó gbé fọ́tò wọn síbi kan, kó wá lóun sọ̀rọ̀ kan lé ọ̀rọ̀ wọn tó fi ń bú wọn, ọlọ́pàá máa gbé ẹ o.
No evidence.
And you go explain.
Fire.
No Torí nísìn, nígbà tí wọ́n mú ọmọkùnrin tó béèrè pé ta ni ń jẹ́ Ọlọ́run, tọ́lọ́run fara ẹ̀ hàn yìí, kò ì mọ́ Ọlọ́run, kò ì tí mọ́ Ọlọ́run.
evidence.
Tó bá mọ́ Ọlọ́run yóò bẹ̀bẹ̀. Kò ì mọ́ Ọlọ́run, ó sì ń ṣe kọ́ńkí lásán lọ. Ẹ jẹ́ ká gbàgbé pé ẹ gbogbo alájọṣe ọ̀tọ̀ lálájọṣe, ọ̀tọ̀ lẹ̀sìn wa. Wọ́n wá ń kọ́ sọ pé ẹ ó jókòó rà ní ṣe kó fowó ẹ̀rá ni òótọ́ ni. Kí ló tí ò lọ síbi ọ̀pẹ̀lẹ̀ fákò náà jò ó ní nísìnyí tàbí tẹnu mọ́rọ̀ yìí, torí pé òun ní àwọn tó kù wọn náà wọ́n sọ pé ṣe báwọn àfáà bí yín ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí gbọ́ àwọn àfáà bí yín, kí lẹ ṣe fún wọn? Bygone ti wá di bygone nísìnyí. Anybody ò gbọdọ̀ gbé fọ́tò anybody náà, gbogbo àwọn àfáà wa kọ́ wá ní ẹ ọ̀rọ̀ tí wọ́n sọ ọ̀rọ̀ ẹbọ ni sọ tiẹ̀, má dárúkọ wọn bèlè fọ́tò. Ẹ wàá fi red kìíní kan, wọ́n fi cross ẹ̀ bọ́ọ̀ ti cross ẹ̀ wọ́n náà ayé òde mọ̀ cross báwọn náà.
Wọ́n fẹ́ ṣe correction pé nọ́mbà.
Tó o bá ní o correction tó fẹ́ ṣe, wá nọ́mbà wọn kò pè. Tó o bá wá lè pè ká àyà yẹn ní Kùránì tú nọ́mbà wọ́n fi orúkọ ẹnì kankan sí. Tó o bá jẹ́ kótó tó lọ́nà bá ránṣẹ́ ọ̀ ní bàtẹ̀yàn jẹ́. Wọn ló pọ̀ òun kan ní òun kàtírà ṣe Ibrahim onítìrà ẹ̀ bọ̀ ni. Ìgbà tí mo wá wẹ́ ní ẹ sùn, mo wá rí pé òun nìkan náà lọ́dẹ̀ fẹ́ rán nínú àwọn o. Gbólóhùn ẹ̀kan tọ́lọ̀ fẹ́ fi sínú ọ̀ràn wọn ni pé kóun nìkan mọ kéwú, ṣùgbọ́n ó ti dá kéwú aráàfin mọ̀, kò ì tí ì mọ tán pè ní ìmọ̀.
Allah.
Nígbà tí ìṣe pé àwọn tó bí ọ fẹ́ parun lọ́wọ́ fi wá fi Sheikh Ibrahim wé ta ni. Ẹ̀yà yẹnìmọ̀ yìí mo bá wí o, toró dárúkọ tèmi lọ́jọ́ ń dárúkọ rẹ̀. Yẹnìmọ̀ yìí òun ni mo bá wí. Ṣàlùtútù mufti diyari Misra tó ń dìde fún Sheikh Ibrahim tó ní anta Sheikhul Islam ni wàhálà ní àká ìmọ̀ sọ pé òun kà tí a ṣe bẹ́ẹ̀, òun rí ẹ̀rọ bẹ́ẹ̀ ẹ̀rọ kéwú nìyẹn ni ò dáa ni àbí wọ́n ní ògbọ́n tó sọ yé.
Ọ̀pá.
Àwọn tó ní kébì máa jókòó lórí kámẹ́rà kí máa túké fún ta ni fún wọ̀. Bí ipa ń dára padà sẹ́yìn ni ọmọ yunifásitì tó tó lọ sínú primary school, kí ló lọ sí? Ọmọ yunifásitì là wà. Kódà yunifásitì tá a sọ òun kó lè bá yí ọ ni àìtún sọmọ yunifásitì, ọmọ yunileke nǹkan ni wa. Yunileke nǹkan kì í ṣe pé yunifásitì. Ọba búṣe Ibrahim ro dáadáa, ẹnìkan tó jẹ́ kẹ́sì tó tún jẹ́ òfẹ́jú sí láfíríkà nìyẹn. Àwọn lárúbáwá nílà káyé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe blọ́ọ̀gì yìí jábọ̀ ní blọ́gà. Wọ́n forúkọ àwọn afáwọn má fi ṣe rán dandan mọ́, ó ti tó gẹ́. Bí bàbá mufti bá sọ̀rọ̀ kan, ó sáré gbé owó oníṣẹ́ ni tó níyàwó ni. Bàbá mufti bá sọ̀rọ̀, ó sáré gbé ẹ wo ọ̀rọ̀ tí ọmọ ọ̀sán lọ́wọ́ kò dá sí. Adágbára ní ìdí ẹni kò ní pè ọ́ síbi tàwa yìí. Àbọ̀rọ̀ pọ̀rọ̀ ọ̀rùn ni kéèyàn tó dìde láyé. Gbọ́dọ̀ nù mọ̀lẹ́bí kọ́mọ tó ra inú gbogbo nǹkan tó máa kọ́ ẹ̀ láyé wọn yìí kọ́mọ bó ṣe rà. Rírá kòrò rà ló rọrùn báyìí tí ẹ̀ títí wá rá párá títí tó fi wá débi tó tóbi tán. Gbogbo ẹgbẹ́ tí ń bọ́ láwọn ilé yẹn kò ní jẹ́ èèyàn láyé. Àwọn sọ̀rọ̀ tó bá ti sọ̀rọ̀ ẹ̀ kódà bàbá tún dá ẹjọ́ ẹ̀ kí ló ń porúkọ ẹ̀ fatiwa ti ajá tí Sheikh Jackman tí wọ́n dálẹ̀. Bàbá dára da nọ́mà ìkan tún gbé mo ti bú bàbá mufti lẹ́yìn wọ́n ti sọ ọ́ níbi báyìí yẹn. Wọ́n máa sọ lọ́wọ́ òpè ó ni. Ẹ wá rí nǹkan ẹ lẹ́jọ́ tí wọ́n ti ń sọ̀rọ̀ láti fi 35 years ẹ wá rí eléyìí tí wọ́n sọ tó gbé táyì náà lò rí. Àbẹ́ ìṣàǹfààní lára wọn rí. Má sọ pé àfa kan sọ̀rọ̀ òórí nǹkan òórí nǹkan kan mú ìwọ alábòsí kò sẹ́ni tó lè sọ̀rọ̀ tó kódà táyì bá sọ̀rọ̀ wà rí nǹkan mú. Àìmọ̀ nǹkan kọ́lé ọ̀tọ̀ ni bírèdì ẹlòmíì kọjá ìwé dẹ́ka. Níjọ́ tí olówó kan kọjá lọ láàrin Ìbàdàn, olówó parí ni òun nìkan ló já jáde, Ọlọ́run á fara hàn. Táyà mọ́tò àwọn ríìmù akínẹ́gbẹ́ kìnìkan nọ́ọ̀sì kìnìkan nọ́ọ̀tì yẹn ló tú nọ́ọ̀tì táyà ẹ̀yìn mẹ́rẹ̀ẹ̀rin ó tú dànù. Wàkánà fil muskila wà ṣùk ó wà ní problem àti ròyìnròyìn, ó wà ń lọ wà ń bọ̀, ó wà ń lọ wà ń bọ̀, wèrè kan ló wà kọjá. Ẹlẹ́bẹ̀ o, ẹlẹ́ o, ó ti kí bí ẹ̀mẹ́ta láàrin wákàtí 3 kò dá lóhùn. Ẹlẹ́bẹ̀ o, ṣáà lè ràn yín lọ́wọ́. Ọba ní ó wá yẹ̀yẹ́ Ọlọ́run lára wèrè.
Allahu Akbar.
Ó ti gbàgbé pé wàfikún lè ṣe ìlà ó tẹ̀dúlù àlà náà wẹ́lẹ́ wáyé. Lọ́ba ní ìyẹn bá tó lọ jókòó mi kan, ìyẹn bá tó ń já ewé àti búrẹ́dì ẹ̀jẹ̀ bó ṣe ń jẹ. Títí ó wá di láti bí aago 2 ọ̀sán, ó wá di Bí aago 6 rọ̀lẹ́, wèrè yẹn tó wá dìde, Ọlọ́run wa ránṣẹ́ padà. Ẹjọ́ sáà lè kún yín lápá mẹ́wọ́. Ọlọ́run wa ṣẹ̀ṣẹ̀ wá kún un lápá wa tá ń bírè nìjì. Ọwọ́ ní ó dà wá ń bí. Sórí nọ́ọ̀tì yìí, òun ló tú. Kí ló fẹ́ ṣe sí i? Kò dẹ̀ rí mọ́. Ó ti tú dànù ni, kò wá rí mọ́. Wèrè wá ní kò lè. Ó ní kíni? Ó ní tú kan bí, tú kan bí, tú kan bí. Ajá mẹ́ta, ajá mẹ́ta, ajá mẹ́ta, wàá lè fún mẹ́ta sílẹ̀, wàá lè má lọ.
وفي كل شيء له آية تدل على أنه الواحد.
Ìtú ọkọ ní ẹmú sọ́dọ̀ tiẹ̀, W ní lọ́dọ̀ tèmi, six tèmi, nine tọ̀dọ̀ tiẹ̀ ni. Tó bá sọ fún mi pé 1 plus 8 ló máa jẹ́ 9, èmi náà máa sọ pé 6 plus 3 kí ló jẹ́? Wọn gbé bẹ́ẹ̀ lọ sọ́nà kan. Islam tá à ń wò yìí, kódà ẹnu ọ̀nà kàábà, ọ̀nà kan kọ́ ló wọ̀ bẹ̀. Báàbù sàlámù wà bẹ̀, báàbù ràmà, báàbù àwọn àbúwábù ló wà bẹ̀. Tó bá ṣe tiẹ̀ lójú tó wà, ṣe fatiwa tiẹ̀ lọ́nà, má ba ẹnì kankan jẹ́ mọ́. Islam tá à ń ṣe yìí sìn, ó ti yí padà, kì í ṣe Islam àwọn àná rèé mọ́. Sẹ́nu kó gbẹ tó wá kírun láwọn oúnjẹ wà lìjọ́ náà ni. Àbíkò Nàìjíríà ò kírun rí. Ó kàn sọ fún àwọn ọmọ, ó kàn sọ fún àwọn tọ́ọ̀gì ẹgbẹ́ ni pé kí ló wí fún wọn náà? Ó ní ẹ kàn gbọ́n tí wọ́n wí ló sọ fún wọn nínú sọ́ọ̀tù Yàsín tí wọ́n yà káàkiri. Ibi tí wọ́n lọ ni pé ta ni alákòólé kan Ọlọ́run? Ẹ wo gbogbo àwọn obìnrin ìyá tó máa ń wá sásàrà tó máa ń kúnlẹ̀ ní mọ́sálásí káàkiri fún àwọn afá yẹn, ọmọ wọn máa ń jèrè jọ máa fà mí lọ. Gbogbo àwọn tí wọ́n náwó fún àfà lánàá lọ́mọ ọ̀dà àfà lónìí. Gbogbo ọmọ àfà lánàá nísìnyẹn ló ń wọ́n mọ́jẹ́rí tíríkà buyutu umm khaliya.
La ilaha illallah.
Kò sí tó fà á, ọmọ àfà yìí yóò ní ṣojú àfà náà, àfà náà lòun ní ọmọ àfà ni kò sí yóò padà mọ́, kò ní mọ́.
Ọmọ ọlá ni.
Al-ilmu tutab wala tushtara. Ìmọ̀ ọmọ ń wá, ọmọ ń lọ kọ́ ni wọn kì í jogún ẹ̀, wọn rẹ̀ kíra. Ẹ̀ dájú wa mọ̀ kí wọ́n náà máa mọ̀ irọ́ ni o, wàá ṣòfò. Tí dájú bá jóni tẹ̀sùbá àti gbogbo ayé mọ̀ wọn tó ń fi àṣẹ sọ́dọ̀ látọ̀dọ̀ Ọlọ́run sọ̀rọ̀ sáyé èèyàn, ìwọ náà tètè palẹ̀ mọ́ tó wáyé pọ̀ lọ́ba fẹ́ lò láì fà. Nítorí pé wọ́n máa tẹ̀sí ẹ pé só orí bí bàbá yẹn ṣe rí, tọ́wọ́n bá ti rí nǹkan fẹ́ wọ́n lọ. Wọ́n lè wá fún ọlọ́dún 2, 3, 4 sí ọdún 10 pé ká fi wò ó wò bóyá kò tí ì dé kó bàbá yẹn ni. Tọ́wọ́n bá yẹ̀yẹ́, tọ́wọ́n bá ti rí àyè lára ẹ, wọ́n lọ wẹ́lómi. Alukur'an.
Bismillahir Rahmanir Rahim.
Àyà kan péré ni mo fẹ́ tọ̀.
Wa amma man khafa maqama rabbihi wa naha an-nafsa 'anil hawa fa innal jannata hiya al-ma'wa.
Ẹ gbọ́ Kùránì. Ó ní wa máa
Man khafa maqama rabbihi.
Gbogbo àfa lọ́wọ́ tá a ń gbé láyé àti gbogbo èèyàn láyé pátá wà á máa ń.
Man khafa maqama rabbihi.
Ẹni tó bá lè pàjá ààyè Ọlọ́run lọ́dọ̀ rẹ̀, irú ààyè Ọlọ́run wo?
Maqama rabbihi.
Tọ́lá mi ní masalasi èyí tá a kọ́lẹ̀ yóò gírí ni al-masjidu huwa al-qalb. Ọkàn rẹ ní masalasi. Ẹlòmíín kírun masalasi Ọlọ́run nígbà rẹ̀ kò sí ní tó fà bó tí ń lọ náà ló ti fẹ̀mí gbé àwọn tẹjọ́ ń kírun sí pé.
Maqama rabbihi.
Tọ́lá ìmọ̀ kọ́ ọmọ rọ́bì ààyè Ọlọ́run lọ́dọ̀ rẹ ni gbogbo ọ̀n tọ́lọ́ bá lé sọ́dọ̀ rẹ. Wọ́n wá béèrè kan lọ́dọ̀ ẹ pé ẹ fún ẹ ní kẹlẹ́ ẹ ẹjọ́ ọdún tó bọ̀ tó bá kú next week ńkọ́.
Wa amma man khafa maqama rabbihi.
Dédé ìgbà táwọn yẹn bá nídìí àánú lọ́wọ́ ẹ tó o sì ni má prank wọn o.
Maqama rabbihi.
Wọ́n wá tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀ wá nítorí pé kì í ṣe Tìjàní àfún.
Maqama rabbihi.
Kò sí ní tó kọ́ náà pẹ̀lú Yíbò àbí Yorùbá bàwùsà, èèyàn Ọlọ́run everybody.
Maqama rabbihi.
Má dẹ̀ gbọ́ àwọn nǹkan kan wà tí gbogbo àmọ́ ń ṣe ní mistake. Ẹ bàbá lágbájá àti yóò lágbájá wọn kíkìlá ìwọ bá dá síjà wọn. Ọmọ tó fàjà tó jẹ́ pé mọ̀kámọ̀ká wọn jọ ń lé tó bọ́ sẹ́nìkan lọ́wọ́ ìdáyọ̀ pẹ́ nìkejì òní para. Ọmọ ọmọ.
Khafa maqama rabbihi.
Gbogbo ẹni tó bá páyà ààyè Ọlọ́run lọ́dọ̀ rẹ̀, báwo la ààyè Ọlọ́run lọ́dọ̀ rẹ̀? Ọ máa wà lọ́dún ìwọ nìkan, ẹ̀rú ó dẹ̀ mọ̀ bọ́ pé gbogbo tí mo sì fẹ́ ṣe Ọlọ́run rí mi o. Gbọ́, kò sí ní tán pè ní ẹja tẹ̀sọ́. Ẹja tẹ̀sọ́ ògiri létí èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Ṣèbí èèyàn ló bẹ̀rù yẹn, ẹni tó lọ tí o gbé bọ́dì rẹ̀ gangan lọ síbi tẹ̀ lọ tó gbọ́ tẹ̀sán kọ́.
Maqama rabbihi.
Ẹ fẹ́ ṣàbòsí ẹni tẹ́ ẹjọ́ sàṣàtù, ọwọ́ ní yàrá sílẹ̀ wẹ́wẹ́wẹ́, ọwọ́ á lọ síbi tọ́ílẹ̀tì, ibi tó wà àwọn Ọlọ́run wà bẹ́ẹ̀ ó gbọ́.
Maqama rabbihi.
Ara ilé ẹ onígbèsè ó Tó ní ìyá òun lówó olórí burúkú bó o ti sọ̀hún kó o mọ̀ wulẹ̀ sọ kó o mọ̀ kó o níyà ó sọ orí dúró yìí sọ bó yẹyẹ rẹ̀ wọn náà mọ̀ ní ti yẹyẹ bànújẹ́.
Maqama rabbi.
Alimu ẹni tó ń pè láàfà òun lẹni tá a fẹ́ ẹgbẹ́ bá jí pè lórí pé ṣéwù kí la lè ṣe sọ̀rọ̀ torí báyìí tọ́ dẹ̀ da lóhùn tó lè sọ fẹ́ lómi ẹ̀kú wọ́n ló ṣe fún un. Wà á ẹ máa pè padà mọ́ bọ̀ kó wá sáré pẹ̀lú ìdíjẹ́ ló lágbájá máa pè mí olórí máa pè mí Ọlọ́run fẹ́ òwèrè Ọlọ́run máa fẹ́ báyìí. Ìyá ni ẹja fún ẹja fún ẹni tó yẹ ẹja fún yẹn tó ní ẹja fún yẹn òun ló ní ládàá orí burúkú ni wọ́n ṣe báwọn.
Maqama rabbi.
Anybody náà oníkàlùkù náà ṣe bí wọn náà ètò béèrè yẹn bí wọn náà rí nìkan ni ó ṣàmúwá láti sánmọ́ kò sí tán pẹ̀lú ogún ilé wa ni ogún ilé yín yẹn ẹlòmíì ló fún wọn.
Òpinlẹ̀ lẹ́yìn.
Ó ń ṣe lé kódà kò sí ẹ̀pìlẹ̀ òpìlẹ̀ ẹnì kí ẹ lọ wá níbì kan ló ń ṣe náà rí pé lè dá bí náà tọ́jú ẹ̀ tó bá tọ́jú tiwọn tó wá lè gbé tiwọn fún ọ wọn náà ó fi tiẹ̀ kún ara wọn ó fi ta ọjà padà ni o.
Maqama rabbi.
Àdéhùn tó wà lára alálàfa òun ni ẹ̀tanú àti kìtà.
Wàláyé.
Àwọn baba alánà wọ́n fi pọ́n Ọlọ́run àtànábì lé wọ́n ní ẹ wọ́n jogún ẹ̀ lára ànábì ànábì òní kìtà. Bámi wọlé. Wà á máa
Káfà maqama rabbi.
Ẹni tó bá gbáyọ̀ Ọlọ́run láàyè rẹ̀ níbi tó bá wà níbẹ̀ ibi tó bá wà lọ́lọ́run wà o Ọlọ́run ibi tó wà ló wà gbogbo ohun tó fẹ́ máa ṣe ló ń rí o. The only thing tó fi ní problem ni wípé ó bìlífì pé o lè ṣe kinní kan tó lásàlátù kan tí wàá fi rè kò sí o. Àjàdá wùláyẹ mútu wọlé ayùbùlà nígbà ń pè ní ẹ̀san kì í gbọ́ o kò dẹ̀ kì í kú. Tó bá máa kó mọ̀ ẹ́ bàjẹ́ máa bàyẹn jẹ́ o. The only thing ni pé dédé ibi tó yẹ káwọn ọmọ rẹ ti róríire wọ́n máa bà wọ́n jẹ́ ni o.
Maqama rabbi.
Má jẹ́ kí wàhálà dé pàbọ̀ débi pé kò wá rò pé nítorí pé Ọlọ́run ṣoore kan fún ọ kò lè fẹ́ lómi mọ́. Ọlọ́run tẹ̀sí ẹni tó bá máa fẹ́ lómi nínú tó níyẹn ọ̀tún mọ̀ nàgà ní pé ṣó kíní ìtújú báyìí lọ ni.
ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
Fàyínà lè jannata ìyàl.
مأوى فإن الجنة هي المأوى.
Afọlá kankan ní táàkì annaka tashrab min al-ka's allazi sakaita bihi ghayraka. Ó ní máa lọ́mọ lámọ̀dájú pé satashrabu min al-ka's allazi sakaita bihi ghayraka. Fọkàn sí jẹ́ ó wà nú ọkàn rẹ pé ó padà mu omi nínú ibi tẹ́nìkan ti mu omi rí, ó padà lo kọ́ọ̀pù tẹ́nìkan ti lò rí, wàlákin sàwáwù kánà hulwan aw umran. Ó wá pọ́sibú o kó jẹ́ pé ntí ẹ̀hún ẹni yẹn mu ìkorò ni bọ̀tìgbà tí wọ́n bá máa mú ó lè jẹ́ àdùn. Ẹni ẹ wá lè mú adùn kí wọ́n padà mú kolokoro kò sí tó fà á déédéé ibi tá a fò kọjá ní kọ́tà tá a níbẹ̀ yẹn tóbi ibẹ̀ lẹ́lòmíì fò tẹ́sẹ̀ rẹ̀ ti kán.
Kí wọ́n fún Ọlọ́run.
Yín tó bá fi lè mú ọmọ mi kan tó bá yẹ kúrò lẹ́nu ẹ̀ ó ti bẹ nìkan ló jẹ́ rí ló fà. Tó bá ti lè ba ẹnìkan ló jẹ́ ló ti tán nìyẹn. Déédéé ní tó o ṣe fún yẹn tọ́lọ́ bá gbẹ̀sẹ̀ padà ó lè má gbà tán lọ́dún 10. Àfàtúndé látẹ̀kífù hayata ala faqdan ahad. Onígbà o má dúró má stọ̀pù ara ẹ̀ lórí ipò pàdánù ẹnìkan. Wọ́n ní walakin qad tamdi bi shakli mukhtalif. Nítorí pé gbogbo tó rí ẹ ayé gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ayé máa yí padà ni. Tó bá pàdánù ẹnìkan má jẹ́ ó bá oníjẹ ara ẹni kó má pàdánù. Tó bá gain ara ẹ̀ wá gain everybody. Torí pé if you prepare you will be needed. Tó bá prepare rẹ dáadáa ayé máa need ẹ. Gbogbo àwọn tó sọ pé wọn kì í pè yẹn wọn ní nọ́mbà ìwọ̀n mọ̀mọ́ pè nítorí wọn ní tán gbà lọ́wọ́ rẹ ló fà á. Sábà ní sọ́tà bá fẹ́ gbé fún ọwọ́ pè ọ́. Ṣùgbọ́n àwọn kan ní nọ́mbà Tinubu tọ́jọ́ sọ̀rọ̀. Ẹ̀ wá ẹ̀ka wò lé ní torí wípé kò tí ì nídìí wa. Tó bá nídìí wa wọ́n yóò nìkan wá nọ́mbà kan nísìn. Laysa al-bukaa dalilun ala al-da'fi ahyanan. Nígbà míì tẹ́ bá di tẹ́lẹ̀ míì sunkún kì í ṣe pé ọ̀rọ̀ rẹ̀ dàrú o. Laysa al-bukaa dalilun ala al-da'fi ahyanan. Pé ẹ ẹ ibà ọ̀rẹ́ ti dàrú o ti sunkún kò sunkún yabki shakhsan li'annahu kana qawiyyan li fatratin tawila. Ó mọ̀mọ́ ń sunkún kẹ́lẹ́ bá fún lọ́rùn lẹ́ka yẹlẹ́ bá nítumọ̀ sí ni. Ẹ̀ ń tẹ́lẹ̀ tọrọ wọlé tó lóhùn òní o, ó mọ̀ gàrí ṣe ju yóò tún mọ̀ pé ó tòṣì tó bá fi lè jẹ ṣàwámà ní ṣe ju ẹ pẹ̀lú chicken ó mọ̀ pé ó ronú délé ló fi pé òun náà tí ì ní ṣùgbọ́n gba 200 naira lọ kẹtẹ fi ọ̀kadà tó bá dọ̀tún làwọn sẹ́ni owó sí yín ó mọ̀ pé tó bá ti rí yẹn ó bànújẹ́ wọ́n yẹ ká owó ṣe ju ẹ tó tòṣì. Wọ́n á kó 2 million lé wá ń kà ó wá wọlé sàmà ló kẹ́ wọlé o.
Ọwọ́ àyà kan wá ń kà, ẹ bá ń kà, ẹ bá ń kà, ẹ náà bá ń kà 200,000, ẹ bá ń kà ní 200,000. Ó wá kà á, ó wá dákun, ó wá gbé tọ́ mi pé kó tiẹ̀ fún mi ní 50,000. O tún wá rẹ̀ mí ẹ̀ kó wò ojú ẹ, owó ọjà ni o, owó ọjà ni o. Ìwọ tó tún ní kó wá káwọn ọmọ kó fẹ́ bànújẹ́ ni, kí ló tó bànújẹ́ òṣèlú kó dùn bọ̀. Ìjọ tẹ bá fẹ́ tẹ bá orí obìnrin ní òpè ọkùnrin ní ọkọ lẹ́gbẹ̀ẹ́ yìí.
Kì í ṣe pé.
Ìjọ tó bá fẹ́ jẹ ráìsì àti chicken, àwa post ẹ̀ sórí Facebook, ẹ wá jẹun. Àwọn wò ọ̀rẹ́ ló ń bá wí, ó ti mọ̀ pé àwọn ti jẹun. Ìgbà tí Yorùbá ti kíláàkì àwa pè ẹ tí ní post mi ìyá wa lọ, ìyá wa wò pé ráìsì àti chicken ọ̀ sì ní jẹ̀mí mi. Ẹni tó bá tó sì máa ń ní wá, wọ́n máa ń ní ìkanra nínú. Téèyàn bá fi lè torí tiẹ̀ bọ́ sábẹ́ sánmọ̀ tó ní Ọlọ́run kí ló tó dálágbájá lọ́la tó fi ń dàmí láàmú yìí, Ọlọ́run gbọ́dá lọ́wọ́ rẹ báwọn.
La ilaha illallah.
Ó wá yan láàrin àsàlátù. Àsàlátù àsàlámù alayka ya Muhammadu ya Rasulullah. Mo fẹ́ dúpẹ́ ní o, dábì wa gba contract 33 million yóò kú.
Òṣùní náwó yẹn tán.
Ìwọ ló pa ọkọ ẹ, ìwọ ló pa. Kò sọ fẹ́ni tí wọ́n rówó ṣe, ó sọ létí ẹni tí wọ́n ti rówó lé san. So wá ní kábìrì lọ pé ló gbogbo àsàlátù, gbogbo ẹni tí ò ti sanwó lé, ẹ bá ń sọ fún mọ́mù. Sọ bẹ́ẹ̀ wá ń jẹ́ǹjẹ́ aṣọ wá sàlátù gbogbo àjàlá bí àwọn gẹ́sìnà burúkú àbáyà gbáko 120,000. A tún wá sọ kódà 120 dájú ara fún mi. Wàhálà wọn ti pọ̀ jù, wọ́n sàní mi gbọ́dọ̀ máa wọ̀ pọ̀ ọ́ padà kú.
Wọ́n á tún wọ lẹ́yìn rẹ̀.
Ṣùgbọ́n ló gbọ́ ni gbogbo oṣù gidi kódà bí ó ti jẹ́ pé iṣu òṣèlú ọwọ́ bòtò, àwọn àbá sọ pé tíṣu ẹni bá ta.
Àádọ́ bò jẹ ni.
Bó ti jẹ́ pé ọwọ́ òṣèlú dàbò ṣu o, wọ́n sọ fún ẹ pé kó gbọ́ ni.
وإذا رزقت بما يحبك صادقا.
Ní ìtútù kú ayé tán.
حياكم الله ونهى النفس عن الهوى.
Ẹlẹ́ẹ̀kejì náà ni pé ẹni tó bá lè kọ̀ fún ẹ̀mí ẹ̀ lórí aburú tó fẹ́ ṣe. Ẹ̀yìn kan ṣẹ̀wọ̀ lódodo, gbogbo ẹ̀ ló mọ̀ pé ọmọ yẹn rí ẹ̀fín. Ó mọ̀ pé ẹ̀yẹ wèrè wo ó lè ní tó lè ṣe fún létọ̀rọ̀ ló fi dàrú. Ó wá mú un dání báyìí. Ó ti gbé kinní burúkú yẹn.
مكبرات الصوت.
Ọ̀fẹ́ làmọ́. Lóòótọ́ lórí ẹ̀ máa dàrú. Bọ̀ máa rò ó, gbogbo ọmọ tó bí ní ayé wọn ò ní sọ́tù láíláíláíláí.
ونهى النفس عن الهوى.
Ó wá gbé báyìí pé ó ti mọ̀ pé kinní wọn lè pa báyìí yóò bá wá ní. Bó tiẹ̀ wo kí ẹ kó tiẹ̀ wo ti yẹ ẹ̀ tí ó bànújẹ́ tó bá yà wèrè.
ونهى النفس عن الهوى.
Ó wá gbé dání wá ní ha, ọmọ tèmi náà lè ṣẹ̀yìn, ọmọ tèmi náà lè ṣẹ̀yìn. Sórí bó ṣe jùlẹ̀ ń lẹ́ẹ̀kan náà lọ́lọ́run ti kó oríire tuntun fún ọ báwọn.
ونهى النفس عن الهوى.
Ọlọ́run ní eléyìí ní agbára tó yẹ kó fi da nǹkan rú kò sì dàrú, ẹ fún ní nǹkan gidi.
ونهى النفس عن الهوى.
Gbogbo nǹkan tó ń pè ní ìrànwọ́ oríire ẹkún ni wà bá débẹ̀. Ọmọ tá n kí pé ọmọ wọn fẹ́ kún bí. Wọ́n náà ha.
نفس عن الهوى.
Wọ́n náà nafsa anil hawa, ẹni tó bá lè kọ̀ fún ẹ̀mí ẹ̀ nípa ìfẹ́ ẹnu aburú.
فإن الجنة أبقاكم الله.
Ní sùúrù, má ṣe ní sùúrù. Mo ti sọ tẹ́lẹ̀ yìí tún sọ́nbì náà, gbogbo ayé ni ó gbọ́. Kí ni ẹ̀yin àfa àmọ́ gbàgbé máa bá yàwó ara yín sùn, èyí yín dàrú. Kí ló ń ẹ wo lára tó fi ní kẹ́yìn máa hẹ́ hàrẹ́ o, níta àfi ní fálù nìyẹn o. Tíyàwó ẹ bá hẹ́ tó wà nù aṣọ tó wà nù ẹ̀ha, ṣé bá mọ̀ rẹ ní ògbèjà wá fún, kò sí kò ní jò mọ́. Ìyàwó rẹ wá gbé oúnjẹ wá fún, àti pé gbẹ̀yìn obìnrin náà ẹ̀yin náà ṣe mẹ́dọ̀. Àwọn ṣòkòtò black àlùsí dáhùn wọlé ẹjọ́ mẹ́ta ẹ̀rọ dáadáa, ẹ̀yin abiyamọ abiyamọ. Àwọn náà ní ẹ máa gbọ́kọ̀ yín níbẹ̀, ṣùgbọ́n kì í ṣe gbogbo ọkùnrin. Alala ila illallah.
لا
La ilaha illallah.
لا إله إلا الله.
Bàbá ti yànnà yín báyìí náà, wọ́n ti yànnà yín báyìí náà.
ونهى النفس عن الهوى.
Wọ́n náà nàfúsà ànílẹ̀ àwa.
عن الهوى فإن الجنة هي المأوى.
Bàbá wa lóṣòdì ni wọ́n wọlé Ẹ pariwo àwálù.
أدام الله حياته.
Awwalu.
Ọ̀ wí jẹ́ dáadáa o.
Awwalu.
Torí ta máa ń fi àwálù Yẹn ṣe ni pé tó bá ti lè sọ pé àwálù wọn náà lè máa dẹni wájú. Pariwo àwálù lẹ́ẹ̀kan náà. Tó o bá lè rọ́jú bí àwálù, àwọn ọmọ rẹ tó o bá tún bí, àwọn náà ó tún dẹni wájú. Tó o bá tún lè mánéjì pé àwálù lẹ́ẹ̀kẹta, wàá rí pé gbogbo tí wọn náà bá fi gbogbo wọn lè yàn láyé. Pariwo àwálù lẹ́ẹ̀kan náà kó hó. Ọlọ́run dákun jáde bàbá pẹ́.
Àmín.
Fadilatu Sheikh Abdulhadi am aqul Muhammad Alhadi bin Sheikh Muhammad Al-Awwal At-Tolori Àyìnlá Awwalu.
أدام الله حياته.
Ọlọ́run dákun jáde bàbá pẹ́.
Àmín.
Barka oníṣẹ́ náà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kéwu tẹ́ kọ́ wa ọ̀sán pé kẹ́yìn má kunlẹ̀, àwa kékulẹ̀ mọ́ kéwu. Adẹ̀ tún ní ojú tí wọ́n fi ń dá àwọn tàná mọ̀. Àwọn òkéwu oníkọ́ ọ̀kẹ́ tí ò mọ ìkúnlẹ̀. Adẹ̀ ti gbà á níkúnlẹ̀ táwọn ọkùnrin dáadáa kálí kí á mọ̀ fi tó ni. Ọlọ́wọ́n jẹ́ Kẹ́mi yóò gùn fún wa.
Àmín.
Ọlọ́wọ́n jẹ́ kẹ́ ṣe pẹ́.
Àmín.
Ọlọ́wọ́n jẹ́ kẹ́ ṣe jìnnà.
Àmín.
Alibarika nàbà Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
La hawla wala quwwata.
إلا بالله العلي العظيم.
Wanaha.
ونهى النفس عن الهوى.
Bámi bí tí mo bọ̀rọ̀ dé, mo mọ̀ pé ń gbọ́nu yàrá òun ni pé gbogbo ẹni tó bá lè kó ẹ̀mí rẹ̀ níjànú nípa ìfẹ́ ẹnu. Mo ti sọ ti alákọ̀ọ́kọ́ ìfẹ́ ẹnu, ọmọ kan ṣẹ̀ ọ́, ó tẹ ọmọ láàrin àgbo àbó sọ̀rọ̀ tó wá bu ọ, ó dẹ̀ mọ̀ pé ọ ló bu gbogbo ẹni tó wà mọ̀ pé ọ ló ń bu, ó wá wọlé, ó wá gbé èpè torí nílẹ̀ Yorùbá yìí ní sìn wọn ọmọ Yorùbá lọ láṣọ pupa ni lágbájá.
Ọmọ lágbájá.
Lágbájá èmi náà àwa dó lórí pé ẹjọ́ ni wọ́n máa ń bá oògùn rò, àwa parọ́ mọ́.
I send the message fún sọmọ lọ́mọ.
Àwa send friend request ìbànújẹ́ sọmọ lọ́mọ ìyẹn náà wá receive àdánwò.
La ilaha illallah.
Ó máa receive ẹ̀ tó tọ́, ṣùgbọ́n gbàgbé ẹ̀, tọ́wọ́n ọmọ rẹ̀ bá yọ kádàrá oríire tẹ́lẹ̀, wọ́n kàn dá padà síbi ọ̀hún ènìyàn.
ونهى النفس عن الهوى.
Ẹlẹ́kejì tí mo mú ma ó ní wípé kí ni àwọn àfáà ń gbà nǹkan máa bá dà wọ ara wọn sùn. Ájú wá sí ìmú kí n yọ ẹ̀ ní mọ̀nira. Ọlọ́run dákun jẹ́ pẹ́ fún wa.
Àmín.
Àti pé kí ló ń wá ní àwọn àfáà ọ̀rẹ́ tó ń kí yàn káàkiri, ó níṣẹ́ ni kò sí tẹ̀síwá tó lè pè, ìwọ ní sàlátù nàríà tó lè sà, ó ní sábìkì, òní tùjínà tó lè pè, ó ní Latifu amuawi, ó ní Latifu fàfàlù, ó ní Latifu zafta wíìkù tàbí ká pè ní zafta wíìkù, ó ní Latifu tá a máa ń pè ní akala mulukan 1,231,234,231, ó ní yẹn, ó ní Latifu tá a máa ń pè ní abudasu, ó tún Latifu tá a máa ń pè ní abusama tahata, o ní Latifu tí wọ́n ń pè ní Ummi Latifu, eléyìí tó máa ń sà pẹ̀lú tẹ̀sùbá rẹ̀ di ọ níyàn ọ níṣẹ́ tó lè ṣe, kò síṣẹ́ tó lè tíkì pẹ̀lú sí 4 hours. O ní isbul bahari, o ní sèfi tó ń pè ní sèfi àlìkákàrí, o ní yàsín kákàrí, o ní sèfi búní, o ní yàsín búní, ọ wá ní sèfi tó ń pè ní sèfi àsàrà ìlú, ọ ní gbogbo yẹn tó lè fi máa kó bá àwọn ọ̀tá rẹ̀. Di ó lè tì ní tó lè ṣe ní kó máa rìn káàkiri.
Máa tójú bọlé.
Ebi ó pọ̀ tó tọ́ náà, kò sí bẹ́ẹ̀ bí o sí ní pọ́ńgbà tó ti ní nǹkan ó bọ́lọ̀ ń sọ̀rọ̀ ibẹ̀ lè yàwó ní àwọn agbóúnjẹ fún wọn, ti mọ̀ pé bí ó pọ̀ dé àwọn agbóúnjẹ fún ọ. Ẹnu ẹ̀yin yàwá náà ẹ ṣọ́ra, alábìàmọ́ lọ́pọ̀ lọ́pọ̀ yín gbogbo àlùsí kí wọ́n kórúkọ kí ni 10,000 3,500 yẹn.
Leggings.
Lẹ́gìsì àlùsí tẹ̀ ń wọ̀ yẹn, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyàwó lé ṣèbí níjọ́ tọ́wọ̀n yàwá bá wọ tọ́ bá wọ Tight, wọ́n á tún wọ skirt, wọ́n á tún rorò kún.
Tight.
Nísìnyí tight yẹn nìkan làwọn ọmọ yẹn ń gbé jáde nísìnyí. Ẹ̀yin náà wá wò pé ẹ má jọ gbọkọ lọ́ọ̀ mi, ẹ̀yin náà wá wọ kíní oníláìlọ́ọ̀nù yẹn lásán, ìlẹ̀kẹ̀ 15 tí wọn náà wá lọ wá lọ wá ṣẹ̀ṣẹ̀ ń bù sóń ṣe ju ọ̀rẹ́ ọkọ ẹ̀ wá jẹ́ kó ní tiẹ̀ náà dàbẹ̀ tí ò ní làákàyè tẹ́lẹ̀.
Ẹ wá ń fọgbọ́n ṣolóṣó díẹ̀.
Ẹ wá ń fọgbọ́n ṣe olóṣó díẹ̀, alájà díẹ̀.
Hayyakumullah.
Kí ló ń wá kí? Gbogbo yín ẹ máa ń tó bá lálàáfíà lórí nẹ́ẹ̀tì ní kẹ́ máa wò. Anukunla tó bá ní pé wọ́n tí wọ́n bá legalize DNA, kódà àfa mi ò ti bímọ.
Kódà ọmọ àfọwọ́dé ọmọ babaláwo.
Wàláì tàláì, bàbá àdìrí ló lọ́mọ mẹ́ta. Kọ́lọ́ má jẹ́ kí àṣírí yẹn tọ́ba yìí legalize kọ́ wá ní pé dandan lórí ká kó máa ṣe ẹlòmíì ò kàn parẹ́.
Àwọn onídìí ẹlọ́dọ̀ tí a.
Nítorí pé ebi tó bẹ̀rẹ̀ pẹ̀lú ẹlòmíì, kódà àánú Ọlọ́ọ̀ni tẹ bá rí àwọn àkọ́bí tó bá jọ́ ọmọ ọkọ yẹn gangan, àkọ́bí mi tó bá jọ́ ọmọ ẹni yẹn gangan, àkọ́bí mi, because àdánwò tí ibi tó ti bọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yẹn ti nà lóyún, òun dẹ̀ lóhùn ògbà, ìwọ náà kan darí mọ́ ni. Àdé ìṣèyàwó nọ́mà ṣé inú obìnrin dẹ̀rẹ̀ bí ìkọ̀ǹga ni ó jì tí ò da níta bá fẹ́ jẹ́ orí ni. Àpò ọmọ ọ̀tọ̀ ni, àpò ọ̀rọ̀ ọ̀tọ̀ ni. Wọ́n yìí sọ àpò ọ̀rọ̀ wọn tán, wọ́n gbọ́n tí wọ́n gbọ́n jù wá lọ. Àwa kan ní bèrèbèrè làákà ìkàtà máa fi ń pè ọ̀tọ̀ tóbìnrin bá ń wọ̀ báyìí tó wá ní hùn tó bá ṣe báyìí ó ti sọ̀rọ̀ sínú ọ̀ tó báyìí á máa wọ pé ìwọ tó pẹ́ láàfà búrẹ́dì ní ọ̀wọ̀ yóra rẹ̀.
ونهى النفس عن الهوى.
Gbà báyìí, ẹni tí ó bá ẹni tán lè pè ní ẹni tó kú Ọlọ́run lẹ́kàn, òun lẹni tí ọmọ ọlọ́mọ ṣẹ̀ tí ò fún lésì o. Èsì wo ni èsì ìbànújẹ́ tí ò sẹ́ni mẹ́sẹ̀jì ìbànújẹ́ sí? Ọ̀rí tiẹ̀ rò láì dáa. Ọmọ ọlọ́mọ wọn lọmọ kan mọ̀wé jọ ọmọ rẹ lọ́sùkú wá ní ẹ̀yìn. Ok, ó wá farabalẹ̀ pé kọ́lọ̀ ń jí ó mọ̀wé, ṣùgbọ́n ó wá yọ dátà ẹ̀kú bẹ́ẹ̀. Ìyẹn wọ́n mọ̀wé débi pé ó tún wá lọ́n lu ẹrù ní Mile 12 awáwà náà tó kọ́kọ́ ń ju oṣù ká lọ́mọ tó expect ká darí ẹ̀ gbéra ọ̀pá rẹ̀. Very good. Tọ́wọ́n ọmọ rẹ bá rí ṣe níṣẹ́jú ayé ẹ̀, Ọlọ́run ò fẹ́ tí ìdójú tí ọ ní ọ padà sunkún lórí gbogbo wọn bó ti wà.
ونهى النفس عن الهوى.
Ọ̀nà anafsa anil hawa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá wa níkàlẹ̀, gbogbo ẹ̀yin afa wa àti káàkiri tá à ń sọ, gbogbo rọ́bìṣì tẹ́ ẹ fi ayé dà lárí yìí o, ṣe é mọ rísìn tá à ń sọ tọ́ máa bá yín pẹ́ fún àwọn olórúkọ Ọlọ́run tẹ́ni pé ò tí ì tó bẹ́ẹ̀. Ṣé wẹ ọlọ́ba ṣe wẹ kó fẹ́ lórúkọ Ọlọ́run, ó ní kókó lọ́ra iPhone 12 Pro Max wa kọ́nà wọn nídìí fóònù èwo ni ṣé ṣáàlìtù ẹ̀ náà nù ṣáàlìtù ẹ̀kọ́ nìyẹn. Tó bá jẹ́ pé tòótọ́ lẹ bá ní nǹkan nìyẹn ẹ fún un. Àìrórúkọ Ọlọ́run pè táwọn ọmọ kéwù àtàfà mi ò rí pé òun ló sọ ọ́ lórí babaláwo káàkiri. Oníkàkùn náà fẹ́ wà òkè kóun náà máa wà òkè kóun náà jẹun rọrùn. Ṣé àmọ́ pẹ́ni tí ò bá ti máa tan jẹrẹ́tọ̀ lé ẹ̀mọ́ kó ti ń gbé inú ẹ̀wọ̀n ni?
La ilaha illallah.
Èèyàn ní jẹrẹ́tọ̀ lé olóhùn ògbẹ́ wọn ní Nàìjíríà eléyìí.
Ní ìdẹ́pọ̀ wọ̀nyí.
Epo wọn àkọ́kọ́ kó tó di pé wọn ẹlòmíì wọn kì í ní ládùúgbò wọn tó bá tan jẹrẹ́tọ̀ lé kan lórí ó padà dàrú. Ká máa sọ àsìkò yìí, mo ti ṣépè fún àwọn tíṣà ní lọ́sàn-án lọ́rẹ̀. Gbogbo ara wa ní wàá gbóni, ẹ̀yin náà tó fowó gbówó mi. Ọmọ primary two ó ń lo ìwé 35,000, ìwé 35,000.
Sówó fún bẹ́ẹ̀ ìwé nìkan.
Ìwé nìkan ó lè máa sanwó school 45.
Ìwé táàmù kan.
Mọ̀kọ́mọ́tò làrírí gan wọ́n tó.
Mọ̀kámọ́tò láyé ní kò èlò ló ń ta mọ̀kọ́mọ̀. Kò dẹ̀ sí kankan nínú ẹ̀ tó tíṣà tó ń kàwé tó ń kọ́ ọmọ níwèé, òun náà ò dúró ní kó ṣàdúrà fọ́gà rẹ̀ ni. Afá nìkan ni ó dúró ló ṣàdúrà fún àwọn tó bá kọ́ kéwú, àwọn tó fa lọ́gùrìdì, àwọn tó ń ṣe dáadáa sáyé wa. Gbogbo ẹ̀yìn afá táwọn ọmọ kéwú bábá ẹ máa ń gbé agbórúkọ Ọlọ́run kan. Nígbà kan wọ́n ń béèrè orúkọ Ọlọ́run, nísìnyí oògùn oṣó tó gbóná ni wọ́n ń béèrè lọ́wọ́ èèyàn báyìí o.
Wàláyé.
Kò sí ní tó fà wọ́n ń gbéra wọn débẹ̀ ni àlìkí àmàlẹ́sìn ré. Oṣó tó gbóná tó ń lò yẹn tó bá yìí jẹ́ fún ọ, ó lè padà tà ọmọ márùn mélòó ló bí. Àwọn tó yẹ kọ́kọ́ fẹ́ kọ́ fi ẹsẹ̀ yẹ lákọ̀ọ́kọ́, wọn máa kọ́ bí ìkejì, kẹta, ìkẹrin, wọn máa dàbí àgbẹ̀. Ọmọ àfa mi tẹ̀bára ọmọ àfa mi yóò dàbí àgbẹ̀ náà. Kàǹkà máa jẹ́ kí èèyàn gbóná, ìwé làwọn ẹsẹ̀ àgbẹ̀ pa orí ẹ̀dá òun ni.
Gbogbo ara ti hun jọ lórí
Lọ́bí omi sọ fún ẹ pé kò sí o, ṣùgbọ́n má parẹ́. Káàdì kó gba kìnìún kan, ọ̀sẹ̀ ní ọ̀sẹ̀ wo? Ọ̀sẹ̀ wo ló fẹ́ ṣe ní tí bàbá lọ́sọ̀dì ṣe? Ẹ pariwo àgbàdù.
Àwọn.
Ah! Ìyẹn ti pẹ́ ẹ̀ kò lè tó.
فإن الجنة هي المأوى.
Àwọn bàbá tó yẹ pé gbogbo ìgbà Kúránì ní sísà, àsàlátù ànẹ́bọ̀ Muhammad, gbogbo orúkọ náà ni wọ́n pè ní ọdún kan. Ọkùnrin kan, òun àtìyàwó ẹ̀ wà nù yàrá, wọ́n jọ jẹun tán, wọ́n tún ṣètò tán.
Ṣe prógrámù tán.
Ó wá ku chẹ́sì mọ́ pé tó bá jẹ́ pé ó bá níyàwó gidi ni mo sọ o, mi sọ ìyàwó tó mú wọn ṣeré o. Tí ó bá jẹ́ pé ó bá ṣètò gidi, òun ó kùn ọ̀ ọ̀rọ̀ fa ó ní
Kò láti já sí.
ó gbé rẹ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ náà lobìnrin tó bá ṣe fún ọ yẹn jú ọ̀ọ́sùn torí oògùn oorun tó ń ṣiṣẹ́ ju venom 5 lọ òní kìíní o. Ọlọ́run máa tó ń ṣe ìkárí ọ̀kárí láì hypertensive drug.
Continue.
Òun mojú bẹ́ẹ̀. Náà àwọn àyànjú gbogbo ètò yìí tán, ó yá pé kóun sùn, oorun ti kún, ó dẹ̀ yá bàbá ẹ̀ kò dẹ̀ parí mọ́. Àwọn àgbẹ̀ káàkiri gbogbo wọn, gbogbo hospital tó àlékún ẹ̀ ti Ṣómólú ti gbá, wọ́n gbé lọ káàkiri, wọ́n ṣe gbogbo oògùn fún wọ́n, fún ní gbogbo abẹ́rẹ́ máa ná máa wà máa galakọ̀ ẹnu ọ̀pádé òun kò sí rọrùn sùn. Allahu Akbar.
Allahu Akbar.
Àpariwo àgbálù.
Awwalu.
Lé dókítà lọ ẹwu kíní ìtìwà spiritual o, ṣùgbọ́n kò bá fídíò wa mu. Ẹ lọ sọ́dọ̀ bàbá lóṣòdì, wọ́n máa pray fún yóò lọ. Bàbá ń gbé gbàdìgbàdìgbà sàlámà lẹ́kùn ní tò wán sọmọ pé tó bá pé àfa mi tó bá jí báwọn yóò mọ̀ sálọ. Ẹ ó ti sùn lọ.
Ilé wà lójú oorun.
Ẹ gbé àtẹ́pẹ́ kọ́bùlà kọ́bùlà ayẹ̀ náà mọ̀, ó ti ṣẹ̀rígbà odidi sùjájú kan wá kú.
La ilaha illallah.
Ojú wa bàjẹ́, òun sùn, òun sùn. Wọ́n kí wọ́n wá fẹjọ́ sùn, wọ́n wá fẹjọ́ àfa kan sùn nínú Ramadan tá parí. Ìyàwó ẹ̀ ní kí n bá a sọ̀rọ̀ dáadáa, kò yé òun mọ́. Ó sùn nínú Ramadan, wọ́n dẹ̀ jí wá jí, ó dẹ̀ sálọ. Àwọn àfa ẹ̀ máa wà ní níbo níbo níbo, irọ́ ìwà jẹsàárì ni.
Wọ́n ní wọ́n jẹ sàrí ó dẹ̀ ń sá lọ. Kò sí tó fà àdúrà ò mọ́ lára. Àwọn yẹn ló ń pè ní sálíbù tàwa kùfì. Wọ́n wá pé bàbá lóṣòdì, wọ́n kan géètì ẹnu ọ̀nà wa lọ́hùn yẹn. Ta ni wọ́n kọ́kọ́ gbọ́ nígbà tí wọ́n ní sùn? Àáfàá ń sùn ní sìn yẹn wá lọ́mọ kí òní kú. Èèyàn lásán wádà. Láyà lábì Isa, lànàbí Isa sọ yìí pé ó ní alìwúlà máa wùyà náà mú. Pé àwọn àáfàá wùyà náà mú wọn ti ń sùn. Àwọn ọmọ kéwú, ó ní àwọn àáfàá ń tó gbé, àwọn ọmọ kéwú ń sùn. Ó ní àwọn èèyàn lásán ti kú. Ṣùgbọ́n nísìnyí àwọn àáfàá ti sùn, ọmọ kéwú ti kú, kò sí èèyàn lásán mọ́. Gbogbo ẹjọ́ kó gbàdúrà fún yín náà pẹ̀lú ti yóò yẹn, bó ni ó ṣe ṣàdúrà. Nọ́mbà 2 bá mi, orí burúkú tó tún kún àáfàá mi tó ń ṣẹ̀jáde lékè oríṣi àgbákò tó fẹjú, wọ́n náà háì wọ́n tó fagbó. Kò dẹ̀ sí ń tọ́fà, ó fẹ́ mí tọ̀pù ìyàwó ẹ̀ níta lórí olófọ́lọ́sọ sílé. Èmi mọ̀ náà ní kọ́ lọ́fọ́lọ́sọ ni. Tábàlẹ̀ fẹ́ fẹ́ yàwó nísìnyẹn máa wọ́ọ̀ṣẹ̀ dáadáa, ẹ ṣẹ́ẹ̀kì ẹ̀sọ́ ní wúbù nínú.
Wọ́n ṣe sẹ́wọ́n sùn kílẹ̀ tó mọ́.
Ọmọ tó ti lọ fi ṣe fọ́sọ̀mù káàkiri, ó ti ní gbogbo yóò ti yọ tán, wọ́n ti gbélé ọmọ ẹ̀kọ́ máa kú dànù. Ìwọ àmọ́ ṣàgbo, àgbo ò ní ṣiṣẹ́ o.
Ìyẹlé ọmọ ẹ̀yìn.
Ó wá tẹ̀, ó wá fi ìmọ̀lù àbí àlìkí àbí ẹranko kiri tó máa ń wọ́ káàkiri. Ó wá fi gbé ẹ mọ́ra ní mọ́sálásí. Obìnrin tí ẹ bá fẹ́ jọ jímọ̀ kí ẹrù dáadáa.
Kódà.
Bẹ́ẹ̀ ni torí yóò máa múra wá ni ó ti mọ̀ pé òun ó pàdé èèyàn tí wọ́n yàwó. Àlè wáyàwáyà wá ní wọ̀kọ̀wọ̀kọ̀, awọ́kọ̀ àti wáyàwáyà wọ́n pàdé ara wọn jọ náà. Bàbá alósòdì.
Àràwọ̀ lọ́wọ́ rẹ̀ yẹ láàyò.
Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ jẹ́yàwó afáàní ẹ̀ sọ̀rọ̀ ayé pẹ̀lú títọ́ kò ní ibùdó iná jùdí sínú kámẹ́rà. Bàbá máa fọlọ́ lówó bàbá àbíbọ̀ ní bá ọ̀rẹ́ mi ṣe kọrin àkọlé.
Fọlọ́.
Ẹni bá ń fowó kó fọlọ́wọ́, ẹni bá ń fọlá kó fọlọ́lá. Mò ń fàlùjọ náà mo bá ló fà á. Ẹ wá wáyé ó ṣe ń dùn fún mi bí ní táìmù yẹn ni wàá wá yídi sí kámẹ́rà tí kò yí orí wá sí báyìí orí ẹ̀ ti dàrú báyìí. Bàbá lọ́sọ̀dì wọ́n máa kàn géètì bàbá.
Jẹ́lá ọ̀tá
Bàbá ní tánú. Àwọn bàbá mi náà lọ́nà wọn sílẹ̀kùn níjọ́ náà. Wọ́n wá gbà wọn wọlé. Wọ́n á rí tó lanú rẹ̀ bí ayé bí ìgò tàdá. Kí ló dé? Wọ́n ní kò gbúdọ̀ ẹnu pàdé láti wákàtí 6 ni. Ẹnu bàbá ní kò lé tó bá wọn. Àwọn gidi wọn yé pariwo sọ̀rọ̀.
Rọ́jẹ́ láàyò wàhálà máa halẹ̀.
Kò lé tó bá wọn. Tágbáyé sìn wọ́n nìkan máa ṣe ní fídíò lẹ́nu, wọ́n máa ṣe láìfún.
Àwọn àjókòó sáyà.
Olùsí ajẹ́ kan gidi ló pè lọ́dọ̀ Ọlọ́run. Ó fẹ́ gba díẹ̀ nínú àkáǹtì ẹ̀. Ọ̀ọ́ tó ní kan ṣe láìfún ẹ̀. Oní 20 million lákàntì wọ́n fẹ́ yọ 3 million dànù kó n bẹ̀. Kí ló ṣe sí tó padà tó fi nọ́mà? Bàbá ní kò lé tó bá àwọn ẹgbẹ́ ìjòkó ìjòkó jòkó. Nínú tí òsì má bà lára, oníkà bá máa pè é lórúkọ. Ẹ jòkó. Kódà mo lè sọ pé àwọn bàbá mi gan, bóyá ni bàbá máa ń pè wọ́n lórúkọ. Torí mo tẹ̀lé bàbá olódò dọ̀bẹ̀. Bá a ṣe kéré mọ́ níjà, àfa ẹ̀ máa bọ̀. Bàbá tí
Tàbí wọ́n ṣe mí náà ń bá mi ṣá.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Orúkọ rẹ sì jẹ́ bàdàrà bá ní ah orúkọ afá gbà. Bóyá ọwọ́ tán fi ra orí mi jọ ní jẹ́ kọ́rọ̀ ìpọ̀ tó ní ìsọ̀rọ̀ tó bá ń tẹ́lẹ̀. No, wọ́n fọwọ́ ra gan ni. Wọ́n ra bá mi kó gbogbo ìdọ̀tí lọ kó mẹ́.
Kì í ṣe rírà tàbùsí rárá.
Kì í ṣe ti rí èyí tó fẹ́ ra yẹn, a lè sílẹ̀ fìlà fún ẹ, àti mọ́tò tù síbẹ̀. Ó lè sì wá padàtà. Ó lè sì ó ti ní àwọn burúkú hotspot burúkú yóò wọ gbogbo mẹ́gì yín kó bẹ́ẹ̀. Àwọn èdè ọ̀sán ọmọ rẹ̀. Bàbá wa ní ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, wọ́n ní ẹ jókòó. Wọ́n gbé kankan. Salatul Fatih.
Ṣéwù.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره. Bàbá kan ara dìde lórí ìjòkó tí wọ́n jòkó, wọ́n kàn tí ń jọ ọwọ́ ọ̀tún yẹn, wọ́n mọ̀ pa ẹ̀ sọ́wọ́ sí, wọ́n dẹ̀ gba ní ẹnu ẹnu ẹ̀dẹ̀ pàdé lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Awwalu.
1983 lọ̀rọ̀ tó mo sọ yìí ṣẹlẹ̀.
Aláì máa gbé odidi màálù.
Mi gbọ́.
Máa gbá odidi màálù.
Ṣé gbọ́ àwọn afáàlẹ́ rẹ̀?
Ayé agbóhùn
Ó ní wọ́n gba màálù, a tó gba iPhone 15 Pro Max.
Tí ó dàrú.
Àwa ṣẹ̀ṣẹ̀ àlùtọ̀ nígbà tẹ́ ẹni pẹ̀lú yín tó bá lórí nìsín ilẹ̀ mélòó lẹ nílàjà.
Nígbà jáde
Nígbà tẹ́ni ọjọ́ tó bá bọ̀ wọ́n ní títí mọ́ lọ́lé ẹ lọ sùn tó rọrùn ti ń kùn yín. Torí ń tẹ́sẹ̀ wọ́n ti invite oorun gidi fún.
Láyé ìjọ́un.
Ṣé bá fa àlọ́ bá nísìn tó tún bàtà wọn yẹn jẹ́? Wọ́n ń sọ àwọn olórí burúkú ọ̀rọ̀ ní náà lórí nẹ́ẹ̀tì, wọ́n sọ pé àfa kan rẹ́pù obìnrin tó yẹ kí lóye kan ṣe fún ìdájọ́ sẹ́rẹ̀ kan gé lápá kan gé lẹ́sẹ̀ ni.
Láti tó palẹ̀ kan náà kó
Ẹgbẹ́ la máa bójú Ìsìlámù jẹ́.
Kọ́ parẹ́.
Kò dé kí ni yóò da tó báyìí náà, Ìsìlámù kò rí báwọn. Ibi tí mo ti lọ ni pé gbogbo àtàwọn agbèrè àrí súfí, ṣé irú súfì tó bàbá yẹn là ń ṣe? Àti pé nọ́mbà 2 tó bá kú wọnú yàrá, ṣé òótọ́ àfa ni ọ́?
Tí o mara
Tó o lè claim ara ẹ̀ láfa, ṣé o lè proof ara ẹ̀ pàfà ni mí?
Assignment nù.
Ó tẹ̀lé sọ fẹ́yàn kankan lọ́ngbọ́n.
Àfi pé nìkan.
Èpè olórí kúkú ìnìkan náà ló máa ṣe sẹ́pẹ̀ gbogbo jàmọ́ ìjàmọ́ òtútọ́ wa lásàsí ni àsàsí bọ̀ lórí rẹ̀ òpè. Ẹni ò bá ti lè mẹ̀ntẹ́nì èèyàn kò ní dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nígbẹ̀yìn ọjọ́ ayé ẹ̀. Gbogbo àti wọ́n ń ṣe anniversary, 20 years anniversary marriage wọn, wọ́n ń celebrate ìdùnnú, wọ́n dẹ̀ ń celebrate ń tà sọ fún yín tẹ́ ẹ mọ̀. Ọ̀rọ̀ bá rí báyìí, àwọn olówó wa ti dé, àdúrà wa sì ti gbà.
Alhamdulillah.
Ṣùgbọ́n bá a rántí Maulana Sheikh Alhaji Ibrahim.
Radiyallahu ta'ala anhu.
Orin kan tí ṣe kọ́ ni mo fẹ́ jókòó lórí ẹ̀ torí bá mi ti dé, torí ẹni gbé ẹ̀ tí gbogbo wa bá ti lọ, jẹ́ kí wọ́n mọ̀ pé Ọlọ́run bẹ. Gbogbo Kùránì ẹ̀ka fún wọn. Ẹ wá jẹ́ ká gbọ́dọ̀ sí Ibrahim, ẹ jẹ́ kí wọ́n ṣe kí ni kọ́ gbọ́dọ̀ Maulana Sheikh Alhaji Ibrahim. Bàbá ní wà sí rí sara fil khafi kọ́yé ni wa ó kì í mọ́ ṣùyúkú ní aláwọ̀ hátà yẹ̀wù lajẹ̀rí dù.
Waziri sara fil khafiqaini wa hukimat.
Ṣùyúkú ní aláwọ̀ hátà yẹ̀wù lajẹ̀rí dù.
Suyukuni aláwọ̀
Hatta yahula jaridu.
Ṣé wọ́n ní wàhálà abúsọ̀rọ̀t àìnáka mísìlì yàsà ìrà sùlùkì wàjàzìbí wálé olùmọ̀fòyódò.
Suluki wa jazibi wal ulumu
fuyudu.
Ntọ́fà ni pé wọ́n béèrè àwọn ìmọ̀ lọ́wọ́ Mọ̀lánà Alhaji Sheikh Ibrahim.
Waziri sara wa hukimat.
Fílíkà fi kọ́ ni ṣùyúkù ní aláwọ̀ hátà yahula jẹ̀rídù.
Shuyukhuni aláwọ̀ hatta yahula jaridu.
Eléyìí tí wọ́n bá kà tó bá ṣe mistake èyí tèmi bá gbé kó tẹ̀lé.
Hayyakumullah.
Wọ́n lè ṣe mistake kankan kọ̀ wọ́ hátà nítorí wọn bẹ́ẹ̀ lórí olùsùnmọ́ nọ́sùbà yehula ní wọ́n gbọ́.
Hatta yahula jaridu.
Àbúrò fún àbá òkò akéwì. Màmá ń ṣe ṣéwù tí ń tọ́ sí túbọ̀ tó wọ́n máa mọ kéwù dákú. Ìmáa ṣe àwọn ṣéwù tó máa tó máa fi lárúbá bú tó máa sọ alhamdulillah.
Àwọn sì kí n kí aṣọ ìjẹkújẹ.
Agbẹ́táyà fọwọ́ sunkún. Kí ló dé olóòrùn rántí dáàdì? Dáàdì ẹ̀ ló kọ́ ni. Àbúrò bẹ́ẹ̀ ni pé dáàdì ẹ̀ ló ní o rántí dáàdì ẹ̀ ní o kàtàyà. Táyà tó lóbi wọn láyé gbà ẹ̀ ká ọ̀ ọ̀ma.
Ó yẹ kó nà wọ́n.
Ẹ kọ́ pa ọ́ ni.
Waziri sara.
Fílẹ̀ ká fi báyìí ní ìwà
Fil khafiqaini wa hukimat.
Sùyúkù ní aláwọ̀.
Hatta yahula jaridu.
Sùyúkù ní aláwọ̀.
Hatta yahula jaridu.
Bàbá Mọ̀lánà Ali Sheikh Ibrahim. Wọ́n lọ sí ìlú kan. Nígbà tí wọ́n débẹ̀, ìmáàmù gbogbo àwọn àfáà tá máa ń kó ìyára wa yẹn, ìwọ ló kó bá rẹ o. Bàbá Mọ̀lánà Sheikh Ibrahim fẹ́ wọ ìlú kan, ìmáàmù yẹn wà fẹ́ kọ́ wọ bẹ̀. Ó wá ń kọ́ dí wọn, tọ́ba ní fẹ́ wá, á ní kò sáyè, tọ́ba ní fẹ́ wá, á ní kò sáyè. Níjọ́ tọ́lọ́ máa gbàlagbè, president sign wọlé, òun náà ló pé no problem, kan wá. Bí bàbá Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim ṣe dé, girigiri èrò ti pọ̀ jù níjọ́ Jímọ̀ láti tò náà àárọ̀, girigiri èrò ti pọ̀ jù nínú ilé rẹ̀ tí bàbá ti gba alálejò, èrò pọ̀ jù, kò nínú èrò bẹ́ẹ̀ láyé. Ó wá gbàlejò títí títí tó fi dàsìkò Jímọ̀. Ìgbà tó dàsìkò Jímọ̀, ọ̀dà ló bá ṣàbàlá fasaba ila masjid ma Sheikh Islam wa ma tula àti gbogbo àwọn èèyàn àtàwọn ọmọ kí wọn bá jọ lọ mọ́sálásí, mọ́sálásí kún ya, ló bá bẹ̀rẹ̀ kútùbà. Bisimilahi rahman rahim, alhamdulilayi alhamdulilayi, ó sá bẹ̀rẹ̀ sí ní ka kútùbà lọ. Fasami'a annahu ala jambi, ó kàn rántí ni pé ayi, láàárọ̀ mọ́jú èmi àti ìyá ìríra, ṣùgbọ́n wọn ò rántí wẹ̀ jánábà. Bó ṣe rò ó níbi orí bàbá tó lè ń ká kútùbà lọ́wọ́, bó ṣe rò ó tó wò ké báyìí, ojú ṣe bàbá lórí ṣe bàbá ní nà.
Hayyakumullah.
Tí ò ní nà bẹ́ẹ̀ ni tí ò ní bọ́ ọtí sùn náà, Ọlọ́run fi hàn wá, òun tọ́ ni ó gbàgbé ní tọ̀hún. Bàbá ṣe bàbá wa dìde, àfa tó bá kún àfa ẹgbẹ́ rẹ̀ gba tó o bá tún tù láṣìírí ọ̀ ní pírọ́blẹ́mù. Bàbá ṣe bàbá wa dìde, wọ́n wá lọ sínú yàrá látẹ̀yìn ọgbàbẹ̀ wọlé sí yàrá tí mọ̀mú máa ń wọ̀. Bàbá ṣe bàbá wa wọ̀ bẹ̀, ó wá wọlé ibi tẹ́ ẹ mọ̀ pé wọ́n máa kọ́kọ́ kúnlẹ̀ kan, ó wá wọlé. Kí ló sì ṣe bàbá ní wọ́n dààmú, Ọlọ́run tóbi jù wá lọ. Ntọ́sí ni pé ọ ṣàlùwàlá, ọ sì wẹ̀wẹ̀ jánábà mú níhìn. Ó ní kò sómi, ṣé bẹ́ẹ̀ mọ̀ kẹ́ sí abíyá ó dẹ̀ rí odò bẹ́ẹ̀ kan náà. Ṣe wọ́n bẹ́ kí fìyà wọ́n bẹ́ ṣàlùwàlá.
Gbogbo wa jẹ́ wọlé ṣàlùwàlá. Nígbà tó ṣàlùwàlá tó, ó padà jáde. Nígbà tó jáde, ó yẹ kó ṣe útúbà ni. Ó ní mọ̀nà ankara Sheikh Ibrahim. Ah, ẹni bá bínú Barhamu, àwọn ẹni náà ní pẹ́pẹ́ òun náà ń pè ní Sheikh Abdulrahman Majdun Barham. Ṣé bẹ́ẹ̀ wọ́n ní wọ́n bẹ̀ oníṣẹ́ sọ pé wàhálì abúsọ̀rọ̀, ǹjẹ́ orírí àyìnàkà ẹ̀yinjú rẹ̀ sọ ti rírí mísìlì yàtà ìlà ẹ̀yẹ tó dàbí mi ṣe bẹ́ẹ̀ mọ̀ dágìrì.
Suluki.
Ní sùúrù sùlùkì nípa kárìn lọ́dọ̀ ọlọ́lẹ̀ kan náà.
Wàjásíbí.
Àti ká gbin kí gbogbo nǹkan sì máa ṣe.
Wálé olú fuyúdú.
Àti ìmọ̀ tó ń dà gẹ̀rẹ́gẹ̀rẹ́ tí kì í ṣe àwọn ọmọ tí ń tọ́ sípítù kan tó ń rí. Bàbá ṣe bẹ́ẹ̀ wọ́n á sọ wá sí pé wákàtí fíyà fílẹ̀ àsìmọ́ ì wà díkìrì lámù àhìj. Àyà tí ru àyà tí ìzà bàdù rìjà lìyẹ̀ ìdù. Ní sùúrù mọ́sẹ̀lẹ̀ mọ́sẹ̀lẹ̀ afa tìrì wà zikiri lámù àhìj.
Wọ́n ti kiri lámú àyíd.
Bàbá lọ́sọ̀dì kì í ṣe pé wọ́n ní ju everybody lọ, Barahamu ni.
Yes, radiyallahu ta'ala anhu.
Wọ́n la everybody, kì í ṣe pẹ̀lẹ́sẹ̀ kan. Bàbá Bọ́lá ń ṣe Alájí Ibrahim, wọ́n ní sẹ́fẹ̀ máa ń ṣe wá sí, wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́. Bàbá lọ́sọ̀dì wà bẹ́ẹ̀ àti àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá náà àtàwọn Haúsá wọ́n wà ń bẹ̀. Sẹ́fẹ̀ máa wọ́n ń sọ ayélujára mọ̀kọ́ mọ́tìrì kùtùbà níjà, wọ́n wá ń sọ ń pa mọ̀kámọ̀ kùtùbà níyà pé ìjà wàsàlà sẹ́kisán fi mọ̀kọ́mì kùtùbà níjà tẹ́nì kaba fi lè wọ mọ̀kámọ̀ kùtùbà níyà yàrá máa fi àmàmù wa yàrá máa fi khalifahu, yóò máa ríwájú, yóò máa rẹ́yìn, tó bá sùn yóò rí tó ń ṣẹlẹ̀, tẹ́ni náà bá ń jẹun yóò mọ̀, tó bá pè yóò gbọ́, tó bá fẹ́ débẹ̀ yóò débẹ̀, kò lè ní kòmí tó wà. Wọ́n wá ń sọ bí mọ̀kámọ̀ ẹ̀ ṣe rí. Bá mi gbọ́ ìgbà mi wà láyà díẹ̀, àyà díẹ̀ tí wàá ní òun ni pé wàá fẹ́ kọkùn. Bàbá sọ̀rọ̀ kan dì sí bẹ́ẹ̀ mọ́lẹ́sẹ̀ mọ́ni wọ́n ní yàṣẹ ṣé òní náà Muhammad Awwal. Ó ní bàbá sọ̀rọ̀ ní ìtẹ́ sọ yèmí náà ní tẹ̀sán ẹ fún mi ní ìsinmi tẹ́mi náà pé kí n di bẹ́ẹ̀. Ṣé òun nítorí pé obìnrin lásìkò tí mo wà nínú mọ̀kámọ̀ kùtùbálẹ̀, ìwọ náà ti di kùtùbálẹ̀ rẹ̀ kan náà.
Yes, radiyallahu ta'ala
Ẹni tó jogún owó 20 million àti wọ́n tó ṣe wàhálà, ẹnìkan nà bàjẹ́.
Allahu akbar.
Ẹni bá jogún owó sàkáǹtì bàbá ẹ̀ tí bàbá ẹ̀ kú fún, àtẹni tó ṣe wàhálà kó tó rówó, ẹnìkan nà bó ṣe wù ú. Bàbá ló sòdì.
Radiyallahu ta'ala anhu.
Tó yẹ pé ní Magrib òun nìkan náà mọ̀ lẹ Yorùbá gbà fáànù. Bàbá Mọ̀lánà Sheikh Ibrahim láfíà tí sẹ́fẹ̀ máa papòdà tán nílùú kan, wọ́n fẹ́ gbé, wọ́n ṣe mọ́ṣáláṣí kíní tó máa lókè mọ́ṣáláṣí tó máa pè ní dóòmù tó fẹ́ gan yẹn, wọ́n wá fẹ́ gbé sí òkè yẹn, wọ́n lọ gbé kírẹ́ẹ̀nì ìlú wọn yí pé kí wọ́n bá wọn gbé ní àwọn president wa ní Kírísítẹ́nì làwọn, mùsùlùmí lẹ́yìn, àwọn ò lè ya yín ní kírẹ́ẹ̀nì, ẹ lọ pé Muhammadu yín kó wá bá yín gbé. Nínú wa bí àfààyàn pé Muhammadu, ah, inú ẹ̀ wá bàjẹ́, ló bá lọ nílé bá ṣàdúrà ṣàdúrà. Nígbà tó máa sọ ló bá rí Sheikh Ibrahim. Ṣé Ibrahim ní ma dààmú ṣọba tí ní kó pe Muhammadu, èmi ọmọ Muhammadu ó bọ̀ gbé. Ṣé Ibrahim ní lọ ra aṣọ funfun ọ̀pá 12 lọ́nà méjì lọ́nà mẹ́rin, aṣọ funfun ọ̀pá 12 o lọ́nà mẹ́rin. Ádàdí tó jẹ́ kó ṣe bẹ́ẹ̀ ni wípé tẹ́ ẹ bá wo Muhammadu Rasulullah, aráàfin yẹn 12 ni. Tẹ́ ẹ bá wo la ilaha illallah, aráàfin yẹn 12 ni. Tẹ́ ẹ bá wo Abu Bakri Siddiq, aráàfin yẹn 12 ni. Tẹ́ ẹ bá wo Umar bunu al-Khattabi, aráàfin yẹn 12 ni. Tẹ́ ẹ bá wo Usmanu ibnu Affani, aráàfin yẹn 12 ni. Tẹ́ ẹ bá wo Aliyu ibnu Abi Talibi, aráàfin yẹn 12 ni. Ṣé òní jẹ́ àgbẹ̀ ajílẹ̀ àwọn sàábì ànábì kan wá bọ̀ gbé? Ṣé bá ní wá ṣe aṣọ kìíní báyìí, ṣe kejì báyìí, ṣe kẹta báyìí, ṣe níbi cross lẹ́nu náà mẹ́rin, tó bá tó wá ṣe bẹ́ẹ̀ wá ní kí wàá tó ọmọ kéwèé ẹ mú un dání, ẹ wọ́n sọ pé la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Àwọn aráàlú wa mú wọn ṣeré pé ẹ ṣé ilé ìdáṣe ìranù ni kò sádùá tí kì í gbàgbọ́ ni kò tẹ̀ra mọ́. Khairu du'a ad-dawamu alayha, àdúrà tó dáa jù lèyí tó bá ṣe lójoojúmọ́ ń gbà rẹ̀. Wọ́n wá wọ́n lọ́wọ́ kọ́ lára náà sọ kò bá kéré máa ṣe ìjọ tó bá yẹ pé ọjọ́ tó ń ṣe wàhálà lọ. Bàbá sẹ́fẹ̀ẹ́ máa ní kọ́ máa ṣe, wọ́n wá bẹ̀ ṣe àwọn aráàlú wọn fún wọn ṣe yẹ. Ìyí tí wọ́n kà ní ni pé lẹ́ẹ̀kan náà atẹ́kùn kan gbèkílẹ̀ lókè lókè bẹ̀rẹ̀ sí gbèrè lọ́kàn náà títí títí tó fi gbé lókè tó dẹ̀ dé síbi tó yẹ kó wà lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Ẹni tí Ọlọ́run rán sí wa tó ń ṣe báwọn nígbà tí ara nàbì mọ̀, ẹni tó lọ́run rán tó ṣe gbogbo eléyìí, àwọn à ń bu gbogbo wa wá dákẹ́. Ẹni ẹ mọ̀ fún wọn lésì, á fún wọn lésì o. Ẹnìkan ò ní bú àwọn tí wọ́n ṣayé wa lóore ká dákẹ́, torí pé gbogbo ẹni tó bá gbàgbé olóore òun náà padà parun. Bàbá ṣe Ibrahim dífẹ́ǹdì ìyìntàn pè lánàbì, kódà dé Mọ́kà, bàbá ṣe Ibrahim dífẹ́ǹdì ẹ̀ tó bá rí báwọn. Kódà nípa ti mọ̀kọ́mọ̀ Ibrahim tí wọ́n náà máa gbé níjọ́ òun, bàbá ṣe Ibrahim dífẹ́ǹdì ẹ̀, wọ́n tún kọtíra lórí ẹ̀, Sublu Salami fi mọ̀kọ́ fi ibi kọ́ ìmọ̀kọ́mi Ibrahim.
Torí wípé wọ́n ti ń ṣe meeting ẹ̀ pé tí ìlú bá ti tóbi, wọ́n gbọ́dọ̀ gbé mọ̀kámọ̀ Ibrahim kó mbẹ́. Inú ṣé Ibrahim wà bàjẹ́. Bọ́n ṣe ń ṣe meeting, ṣé Ibrahim wọn káwùlà ó wá pé bí tó ti ṣe meeting pé salamu aleykum wa rahmatulahi wa barakatu. Wọ́n ní náà man haza? Wọ́n ní Ibrahim bun Abdullahi as-Senegali, Senegali maskana, Senegali mò ń gbé, ṣùgbọ́n mò ń gbọ́ pé ń ṣe meeting kan pé ẹ fẹ́ wú mọ̀kámọ̀ Ibrahim, ẹ fẹ́ gbé lọ bòmí. Al-amru laysa kazalika, ọ̀rọ̀ yẹn ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Wọ́n ní bí ma arafta anana fi mọ̀tẹ́mi, báwo ló ṣe mọ̀ pa wà nù pé à ń ṣe meeting? Ṣé Ibrahim yẹ fìyẹn lẹ̀? Ọlọ́run ní mọ̀ ṣe bẹ́ẹ̀ lára tiwa. Ana ati inshallah gàdán bukura, màá dé báyìí lọ́la níbẹ̀, wàá sọ dáadáa. Nígbà tó débẹ̀, wọ́n bá mufti diyari Muslim Syria, wọ́n bá ti Cairo, wọ́n bá ti Saudi, wọ́n bá gbọ́ mufati. Wọ́n wá ní tọ̀ wọ́n mufti Cairo, kí ló rò tó fi sọ pé a lè gbé mọ̀kámọ̀ Ibrahim kó mẹ́? Wọ́n ní àkọọ́lẹ̀ àpẹtí ìlú bá ti fẹ̀ ẹ̀wù. Ìkejì náà sọ bẹ́ẹ̀, ìkejì sọ sí òní amúrú laysa kazalika. Ní bèrè nǹkan mẹ́rin lọ́wọ́ yín, tẹ́ bá ti rí àwù, tẹ́ bá ti rí àní. Wọ́n ní kíni tí ò ní sẹ́yìfì Ali, ìdá tí sẹ́yìn Ali fi jagun, ibo ló wà? Wọ́n ní àwọn ọmọ tó wà tí ò ní fi táàtì mọ̀kámọ̀ Ibrahim, ó wà lábẹ́ mọ̀kànmọ́ Ibrahim. Wọ́n ní àyìnà lè kílù nàbí ilá Ismail, ìkòkò tí wọ́n kọ́kọ́ fi gbé omi sàmìsẹ́mì tí wọ́n fi wẹ̀ nàbí ilá Ismail, ibo ló wà? Wọ́n náà wò rí tí ò ní ibi ló wà. Wọ́n ní àyìnà búrúdà tó Rasul, aṣọ táwọn nàbí máa ń wọ̀ sálẹ̀ tó máa ń pè ní dáwùrú àlùwárì lọ́dọ̀ wọn fà, ibo lè fi sí? Wọ́n náà wò rí. Ṣé Ibrahim ní àyìnà sáwùbù kọ̀mísì nàbí ilá Yakuba ní Yusuf ní Yakub, aṣọ tí wọ́n ń pè ní dáyìí látòlù ìhátọ́tì tó pè tó fún bàbá ẹ̀ tó bẹ̀ fi lójú tójú rẹ̀ fi là, ibo ló wà? Wọ́n náà wò mọ̀. Ṣé òní ibi ló wà? Bàbá kan wá sọ lánàá pé láàlàlà agbọ́ ni àgbà bí mo nà tàbí mo nara, bó o láṣẹ rí, bó o láṣẹ gbà. Ṣé Ibrahima nìyẹn kéré? Ẹ wá dọ́mọ kí wọ́n ẹ má bọ̀ lẹ́yìn ni, ẹ má bọ̀ lẹ́yìn. Ìgbà tó débẹ̀, ọ̀pọ̀ àṣà ń ṣe Ibrahima, ṣe Ibrahima kúl bí kúl, ẹ máa wí pé ashhadu. Wọ́n wá wí, wọ́n wá pé àwọn kankan tẹ̀lé fún wọn. Wọ́n ní àríhà, ẹ wò ó, bẹ́ẹ̀ ni wọ́n rí idà, rí ọkọ́, rí gbá bí wọ́n ti ní lọ́gbọ̀n pé àá anta sheikhul islami, ẹni tó lè ṣe bẹ́ẹ̀ yẹn fún ànábì má bàa wú màkàmà. Ṣé bẹ́ẹ̀ máa sọ pé torí pé tẹ bá wú màkàmà Ibrahim yìí, omi tí ó payẹrẹ ibẹ̀ ni ó ti ṣẹ́. Wọ́n lè sọ pé omi tí ó payẹrẹ, ẹ má payẹrẹ wọ ara yín, ẹ má fọwọ́ ara yín fàjọgọ̀dì. Òun ló fa tí ṣe bẹ́ẹ̀ máa fi lọ sí kábàárì ànábì náà fi sọ pé wíwú bá wá dirin kábàárì ànábì mi. Wọ́n ní bí ubi rasuli láàyè táàlù mọ̀dínàtì alàlìmúdínì wálé àmúsọ́ọ̀lì wálé kẹrù yàdùsọ alàlìmúdínì alẹ́ àmúsọ́ọ̀lì wálé kẹrù yàdùsọ. Gbogbo àtàwọn oníkàlẹ̀ jẹ́ pẹ̀lú Allahu Akbar lẹ́kàn náà.